Àdàbà pèdè bẹ́ni pẹ́yẹlé ò gbọ́ o. Ẹyẹlé gbọ́ títìrì ló máa ń tiri. Ọ̀rọ̀ kì í mi níkùn àgbà o. Òye làgbà ń wò. Àgbà kì í yára sọ̀rọ̀ ojú níyà. Òye làgbà ń wò. Òye, òye ni o. Àgbà tí ò bínú lọmọ rẹ̀ ń pọ̀. Afẹ́fẹ́ tẹ́rí yẹn òun lọkọ igi oko. Níṣẹ́ ń ju ibi a ó fokùn sí o. Ọ̀rọ̀ kì í mi níkù àgbà. Òye, òye làgbà ń wò. Ká fi rírí ṣàìrí, ká fi gbígbọ́ ṣàìgbọ́ o. Ṣùgbọ́n irú olè wo ni ó jàgbá tí ó ṣe lójú fìrí? Àdàbà pèdè bẹ́ni pẹ́yẹlé ò gbọ́ o. Ẹyẹlé gbọ́ títìrì ló máa ń tiri.
Hello there. Àmúwá okay.
Kì í mi níkùn àgbà o.
Okay.
Òye.
An hour kẹ̀. Mo rò bẹ́ẹ̀ tí ń bọ̀ lẹ́sìn èmi tí ń set table fún oúnjẹ.
Àgbà kì í yára sọ̀rọ̀ ojú níyà. Àgbà kì í yára sọ̀rọ̀ ojú.
Okay, ẹ dẹ̀ mọ̀ pé mi ò ní lè jẹun tí mi bá rí yín. Nígbà tí kì í ṣe pé bóyá ẹ lọ ṣáájú àbí nǹkan. I love you too, ẹ má pẹ́ o. All right, darling, bye.
Ayé òye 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 òye. Ṣùgbọ́n orí tí ó jẹ́ kó ní ṣàì jẹ́ kó. Bẹ́gbẹ́dìyẹ sórí water bed yóò máa wá kìtàn kiri. Kò sí bá ó ti ṣe bòlò.
Kí ló ń bá mi fa wàhálà fún? Ní kò ní sùúrù. Ní sùúrù.
Wà gan lójú.
Okay. Ṣebí ìgbà tó ní pé o fẹ́ rí àwọn ọmọ, ó ká ọmọ wá báyìí, ó dẹ̀ rí wọn, ó ráyè, ó bá wọn ṣeré, àtèmi àtàwọn ọmọ, we spend some time with you. O fẹ́ gba àwọn ọmọ ẹ̀, kó má gbé yẹn dé. Ok, ṣé àwọn ọmọ tó ti ń lọ sí good school nísìn, tó ti ń lọ sí very good school, tí lifestyle wọn ti yàtọ̀ tó dàbí ti olówó ni o wá fẹ́ gbà ń sìn? Tó bá gbà wọn, owó wo ló fẹ́ fi tọ́ wọn? No, you tell me. Èyí owó you don't have, iṣẹ́ gidi o ò ní, elégọ́ lèmi fún ara mi ní lọ́wọ́ tó fi pé mo lè fi tọ́ àwọn ọmọ yìí àbí mo lè fi tọ́ wọ àtàwọn ọmọ. Baby, you know what? Listen, I know it's not easy. Just listen to me. Ah, I love you too. The thing is, man yìí, little time péré ló ní. Nǹkan tèmi ń dúró dè ní will. Tó bá ti kọ will ẹ̀, tó ti kọ will ẹ̀, tó ti favour èmi àtàwọn ọmọ ẹ̀, that's it. Then, máa mọ ọgbọ́n tá a máa dá. When we get to that bridge, we'll cross it together. I beg you. I love you too.
Ìfẹ́ ò sí mọ́, ẹ̀tàn ló láyé.
Okay? Ó ṣe ọkọ mi.
Àní ìfẹ́ ò sí mọ́, ẹ̀tàn lámì bá kiri.
Kò sùúrù. Sùúrù tó níjọ ni.
Ọkọ kò fàyà dénú, aya kò fọ́kọ dénú. Ọ̀rọ̀ ayé lámì bá kiri. Ìfẹ́ ò sí mọ́, ẹ̀tàn ló láyé. Nínú ìfẹ́, ṣóhun ló yẹ ká ti ṣohun gbogbo. Nínú ìfẹ́, ṣóhun ló yẹ ká ti bímọ lémọ.
Hello, honey.
Hey, darling. How are you?
I'm fine. Oúnjẹ ti ready, jẹ́ ká lọ jẹun.
Okay.
Kí ni?
Nothing. Nothing. Jẹ́ kí n lọ freshen up.
Okay.
I'll come back to you.
Oh, I love you.
Thank you very much. Me too.
Ṣóhun lámì bá kiri.
Ẹ wá pẹ́.
Ìfẹ́ ò sí mọ́, ẹ̀tàn ló láyé. Ìfẹ́ ò sí mọ́, ẹ̀tàn lámì bá kiri.
The thing is, máa yìí, little time péré ló ní.
Nǹkan tí mi dúró dè ní will tó bá ti kọ will ẹ̀, tó ti kọ will ẹ̀, tó ti fẹ́ èmi àtàwọn ọmọ ẹ̀. That's it. Honey, ẹ fọwọ́ kún oúnjẹ yìí.
Mo máa jẹ, máa jẹ, máa jẹ, no problem.
Ó máa tutù.
Ah no, lè tutù náà.
Mo dẹ̀ farabalẹ̀ sí fún yín ni o.
Mo trust ẹ. Darling, mo trust ẹ. I will definitely eat it. In fact, mo
Oríṣi kan ní. Mo ní mi ní jẹun tẹ̀tẹ̀ bá dé.
máa bàbá ìjà, bàbá ìjà gan. Kí ló ń ṣẹlẹ̀?
Kí ni?
Inú mi ni. Kí ló ń ṣe mí bákan?
Ah, àbí kí n lọ bá yín mú iyọ̀ kí n fi sómi?
No, no, I'll be fine. Oh, okay, no, I'll be fine.
Ah, ẹ mú mi díẹ̀. Ẹ mú mi.
No, no, tí ń tún ṣe mí bẹ́ẹ̀ ni pé orí mi
Ah,
máa jẹun ẹ lọ. Oh, yeah, máa try láti jẹun.
ẹ máa try láti jẹ́ àbí? Ọmọ ẹ̀ dẹ̀ fẹ́lẹ́. Ẹ bu wò, ẹ bu wò, ẹ bó fẹ́lẹ́. Fún àmì mo ṣe, mi yẹ kẹ́ni bọ̀dẹ̀ bá mi ṣe.
Ohun kan tó máa ṣe fún mi.
No.
Máa make sure pé mo jẹun yìí.
Oh, thank you.
Máa make sure pé mo jẹ.
Okay. Ó dẹ̀ dùn.
Yeah.
Mm-hmm.
Ah, why? You know I trust you.
Sweetheart, ẹ káàárọ̀.
Ṣàlàfíà ni.
Kí ló dé tẹ́ ẹ̀ jí mi kí wọ́n bá yín ṣe breakfast?
No, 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 mi fẹ́ yọ ẹ́ lẹ́nu ni. Mi fẹ́ yọ ẹ́ lẹ́nu at all.
Eh,
Kí n kàn wá nǹkan sínú lásán náà ni kí n tó máa lọ. Yeah, nǹkan ni kí n wá nǹkan sínú. I'll be fine.
kí lè máa jẹ fún dinner?
Kò likely kí n jẹ nǹkan.
Why?
The reason ṣé o mọ̀ pé Ṣẹ̀san ó fẹ́ host mi lẹ́ni. Tí n bá lè ti wà ńbẹ̀ tí n bá ti ó ṣeé ṣe kí n má lè jẹun mọ́.
Oh, okay. Okay. But tẹ́ bá change mind yín, ẹ pè mí.
Kò tiẹ̀ likely tí n bá ti yó. Anyway, I'll let you know. You will.
Kí ni wọ́n ní?
Yeah.
Ó ní.
Gbà.
I love you.
Love you too.
Ẹ má pẹ́.
All right then.
All right, bye, darling.
Bye.
Ẹ rà sir.
Ó jàre.
Ẹ rà sir.
Ah, ǹlẹ́.
Thank you very much, sir. Ẹ ṣé sir.
Ó jàre.
Mo ní kí n sọ fún yín pé mo ti rí alert yẹn, sir.
Oh, that's all right.
Ẹ ṣé gan. Ẹ rà sir.
That's all right.
God will continue to bless you.
Àmín, àmín, àmín.
Iwájú iwájú báyìí lọ́pọ̀ ẹ̀bì tí ń re sí iwájú lẹ́ẹ̀ máa lọ. Bẹ́ẹ̀ ṣe ń lù lọ́tún tẹ̀ ń lù lọ́sì á máa dún fún yín.
Àmín, àmín.
Ẹ ní ṣìṣì láíláí.
Àmín, àmín.
Àwọn ọmọ yín ò ní mọ̀ ṣì.
Ah, ah.
Mo really appreciate ẹ.
Ó ti tó, ó ti tó. Ah, ah. Ebi olóde ń ṣàdúrà bí igun àti pàkọ́ sí. Ah, ó tún wá mú àdúrà ẹ̀, ó tún wá mú mọ́tà àwọn ọmọ ọ̀rá ìsà ẹ̀ ní mo ṣìṣà ẹ̀ ní.
Bínú mi ṣe dùn sí ni sir.
Ìwọ náà ń ṣiṣẹ́ ẹ̀ dáadáa.
Thank you very much, sir.
Ẹ bínú èmi náà ṣe dùn sí ẹ nígbà tó ń ṣiṣẹ́ ẹ̀ dáadáa lèmi náà ṣe ṣe bí mo ṣe ṣe yẹn.
Ẹ ṣé gan, sir. Yes, sir.
Tó bá ti ń ṣiṣẹ́ ẹ̀ déédéé, no problem. No problem.
Thank you, sir. And secondly, yeah, mo ní kí n sọ fún yín pé ọ̀la ni mò ń lọ sí ibi tó yẹ kí n lọ.
Yeah.
Ibi tí mo sọ fún yín yẹn.
Oh, ọ̀la màá ní lóòótọ́.
Bẹ́ẹ̀ ni, sir.
Ìjọ wo gan ló sọ pé o fẹ́ dínà?
Ah, ọjọ́ Ṣẹ́gun ni màá dé.
Ọjọ́ ìṣẹ́gun.
Oh yes.
Ọjọ́ ìṣẹ́gun. Ok, Ọlọ́run á dẹ̀ máa bá a ṣẹ́gun ọ̀tá wa.
Àmín, sir. Àmín, sir.
Thank you.
Thank you very much, sir.
All right o.
God bless you.
Wàá lọ rí, wàá bọ̀ rí, wàá bá àná láyọ̀.
Àmín, sir. Àmín, sir. Àmín, sir.
Take good care of yourself.
Thank you, sir.
All right, sir.
Àdàbà pèdè bẹ́ni pẹ́yẹlé ò gbọ́ o. Ẹyẹlé gbọ́ títìrì ló máa ń tiri. Ọ̀rọ̀ kì í mi níkùn àgbà o. Òye làgbà o. Ibi yóò wẹ̀ fùfú lẹ̀lẹ̀ ní darí ìgbẹ́ sí o.
Wọ́n ti yóò já ẹ bébè. Wọ́n.
Aláyé! Aláyé!
Àlàyé àlàyé ó ti di woro sí woro sí di gobe o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Níbo?
Ní oríta first gate ni o, kọ̀ńténà kan wọlé, mo dúró, mo ń wò bó ṣe wọlé, wọ́n jalẹ̀, mo súnmọ́ wọn kó yá owó tó wájà ok, wọ́n á ní ah, wọ́n ṣe rí báyìí, wọ́n ṣe kí ni, wọ́n mẹ́lò. Wọ́n ṣe kó síta pé ah, ó dá o, 150 rèé o. Ah, mo ṣe gba owó báyìí, wọ́n ṣe dé nìyẹn pé ah, àwọn fẹ́ gba 70, káwa gba 30. Mo ní ah, nínú first gate wa yìí náà.
Ní oríta tiwa.
Ọlọ́run bá ń gbọ́.
Ní tẹ́rìsì tèmi.
Ọlọ́run bá ń gbọ́, kò ní dá fáwọn ọmọ ojú bá nílẹ̀.
Ta ló ní 30, ta ló ní 70?
Wọ́n ní àwọn 70, àwa 30.
Ọwọ́ ta lówó wà báyìí?
Ah, bàbá, ó ṣì wà ń bẹ̀. Wọ́n ti àti bà nǹkan jẹ́.
O gbọ́ owó wà bí? Ok, mo ń bọ̀.
Bàbá.
Bíbí, kí ló ṣẹlẹ̀? Ah, kí ló ṣẹlẹ̀ bíbí bó lọ?
Bàbá, bàbá, ó ti dogun, ó ti dogun, ó ti dogun gan.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́, jẹ́ kán fún wa lóúnjẹ kájẹ ká tó lọlé.
Ó jẹ́ ẹ̀kẹ́ èyí tá a máa jẹ náà ti tó. Ó jẹ́ ká panu, wọ́n lè gbé bí ìgbín wa. Wọ́n ní ṣáwà kan tó máa ń yí látàn bíbá yìí.
Yes.
Wọ́n dẹ̀ ní ẹja kan tí ò kì í ní eegun. Wọ́n lè bá a mú yẹn wá.
Wọ́n ní gizzard gan.
Wọ́n ní gizzard, very good.
Okay, now back to business. Ṣé a ti agree pé kó ń kálukú mú 20 20 million wá fún project a fẹ́ ṣe?
Ṣé mo wá lè sọ̀rọ̀ yìí fún ọ̀rẹ́ mi báyìí? Ó lè díẹ̀ o. Jẹ́ kí n ṣe ní sóònú ẹ̀kú. Aláti ṣe mi àwọn àti ṣe.
Ọ̀rẹ́, kí ló dé? O kàn múná lọ fún gbogbo ọ̀rọ̀ tí mo sọ tí ẹ sọ sí.
Sí nǹkan.
Ó kankan wà bọ́ lọ́wọ́ ò sí pẹ̀lú mi mọ́. Ọ̀rọ̀ tí sọ́lẹ̀ bàǹtàbàǹtà tí gbogbo ilé ayé wa fi dẹ́. Ṣé ká drop 20 million each ká fi ṣe project?
Ok, jẹ́ ká drop 20 20 million, kò sí problem.
Better.
Ah, 20 million. Tí a bá dẹ̀ parí iṣẹ́, I mean, àmọ́ bá ṣe máa yọ síra wọn.
Ó better. Ah, má máa rorí lórí yẹn mọ́ o. Ah.
Lọ lórí ta ẹ àbá mú gbẹlẹ gan Ọlọ́run gbàgbé ọ̀sán bá gbá bí wọ́n pọn kúrò mẹ́ Ọlọ́run.
Ọpọlọ máa fi ṣe o.
Ìwọ sójú òtúra rí ṣé ọkọ ni mo rí mímà tó dúró síwájú mọ́tò lọ́jọ́ yẹn tí mo ní kó kúrò níwájú mọ́tò tó ní pé ó ti pọ̀jù fún ẹ? Òun ni ìwọ kọ́ ló dúró síwájú mọ́tò lọ́jọ́ yẹn tí mo sọ pé kó kúrò tó ní pọ̀ lè kúrò tó bẹ̀rẹ̀ sí ní fọwọ́ lẹ̀ fún mi. Tájù ni, Tájù ni, ṣé ọmọ mi ni? Wà náà mọ̀ mi, wọ́n máa náà mọ̀ mi, ṣé bí wọ́n ní ọ̀dọ̀ èmi ní sí ọ̀yà wọ́n ti dá fún ta ni? Àwọn mélòó, àwọn mélòó, àwọn mélòó fún ta ni? Àwọn mélòó fún ta ni? Fún ta ni? Ẹni kíni ní kíni kò ṣe ládùúgbò yìí, kò ṣe ládùúgbò yìí, ó dẹ̀ kò ṣe ládùúgbò yìí. Ẹni kíni kí ló ṣe bàjẹ́? Wọ́n bí yàrá ìyá ẹ̀dá, wọ́n bí yàrá ìyá ẹ̀dá, wọ́n ní wọ́n bí yàrá ìyá ẹ̀dá kò bàjẹ́.
Ìyá tèmi.
Bàjẹ́ tó bá yẹ kó lè bàjẹ́, bàjẹ́ tó bá yẹ kó lè bàjẹ́.
Bàbá, kí ló dé náà?
Máa ṣe fún ẹ o. Àlàyé
Kí ló dé? Sáré bàbá.
Ọlọ́run mo fẹ́ gbà kọjá bá gbà kọjá sádùúgbò yìí, Ọlọ́run máa dọ̀rùn lẹ́gàn.
Gbé náà nígbà sọ fún ẹ. A máa ń wọ̀yàn mọ́yàn ni o. Ìyá bàbá láyé tiwa lélẹ̀ ṣùgbọ́n ló máa wọn ni.
Sọ ilé o
Lóòótọ́ yín fóònù sílẹ̀, ó dẹ̀ kẹ́ ní sùúrù ni.
Ọlọ́run ó pọ̀.
Kí ló ṣe yẹn fẹ́ máa bá gbàgbára gbọ́? Kí ló ṣe
Kí wọ́n náà fà níta gbangba gbà, kí ló dé gan?
Ó sí mi ni.
Orú sí ẹ̀yin mọ èjì tiẹ̀ ni.
Ẹ ọjọ́ ní kọ́lá fi ṣe o.
Kí la fi ṣe?
Owó lẹ̀gbọ́n.
Ẹ gbàgbé.
Àlàyé mi wọ́n aṣọ lè sanwó ta wa.
Jẹ́ àròsí bàbá.
Ṣé kí ló kí nìkan tó lé sí i? Mo dẹ̀ dúró síwájú mi àìdẹ̀ ń para ẹ̀ ń para ẹ̀ ń para.
Ọlọ́run bàbá, Ọlọ́run, Ọlọ́run ó pọ̀ bàbá, Ọlọ́run ara ń pààyàn gan bọ́ láti Ọlọ́run àní dóorun lẹ̀ Ọlọ́run.
Máa lọ lé tiẹ̀, máa lọ lé, máa bẹ́ẹ̀ ní sùn.
Ọkùnrin lè bá ẹ lẹ ṣàgídí. Àwọn eléyìí ò kọ̀ kílẹ̀ ṣú o.
Síwèrè bàbá, ó yẹ dómilẹ̀ ẹ fà
Sweetheart, ẹ má fún wọn lówó o.
Má wọrí.
Ẹ má fún wọn lówó o.
Má wọrí, má wọrí.
Madam gbàgbára lẹ̀ tó bá pàdé ló ká pàdé sálẹ̀ gbàgbálẹ̀ pàdé bí kan lórí bàbá la ṣe lẹ̀ o.
Ọlọ́run, ojú máa tún túra rí o.
Lórí bàbá la ṣe lẹ̀ aago gbádùn o.
Wo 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 wo, ẹni tó bá ń pààyàn sọ pé òun pààyàn.
Bàbá ní pààyàn sí iná
Sweetheart.
Bàbá tí wàá lélẹ̀ àní pààyàn sí wọn lọ́rùn.
Ẹni kọ́ bá mi move mọ́tò.
Ẹ sún sẹ́yìn fún kó lọ, sún sẹ́yìn fún kó lọ.
Bàbá ṣe wọn ṣe máa rí.
Ẹ bá ti rí ìyàwó mi sí, ẹ máa jẹ́ kó rí yín pé bí ṣe sọ ìyẹn máa ń mọ̀yàn mọ̀yàn ni. Ẹ má wọrí. Ẹ gbẹrù.
Mo trust, mo trust gbà.
Ẹ gbẹrù. Ẹ take it easy.
Àwọn PS wà ó Ọlọ́run.
Má bọ̀ bí ká máa lọ.
PS wà bàbá.
Ọmọ bó ṣe máa rí mi, ẹ máa gbẹrù.
Bàbá máa ṣí àbí kẹ́ ṣe lọ́tọ̀.
Ẹ pẹ̀lẹ́, ẹ jọ̀ọ́ o, be careful o.
Thank you very much, my dear.
Ẹ sọ fún dírẹ́fà yẹn kó jọ nítorí Ọlọ́run kó má sáré o.
Ọlọ́run á bá mi sìn yín lọ o.
Tó bá fẹ́ sáré gan, èmi náà ò ní gbà. Ó ṣe dà, ìwọlé padà kó máa lọ ní tiẹ̀.
Àpàdà bí báwo, máa wá ti gate now.
Oh, mo ti gbà pé bàbá yóò sì lé. Come on.
All right.
All right. After you, my dear.
Oh, that's why I love you.
Àdàbà pèdè bẹ́ni pẹ́yẹlé ò gbọ́ o. Ẹyẹlé gbọ́ títìrì ló máa ń tiri.
Ẹ jọ̀ọ́, ẹ má sáré, má gbọ́kọ mi sáré o.
Ọ̀rọ̀ kì í mi níkùn àgbà o.
Mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ jẹ́ kí n lọ bá yín ṣí gate.
Òun náà bá tiẹ̀ fẹ́ sáré, mi gan ò ní gbà.
Àgbà kì í yára sọ̀rọ̀ ojú níyà. Òye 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 ni o. Lọ́mọ rẹ̀ ń pọ̀. Afẹ́fẹ́ tẹ̀rí yẹn òun lọkọ̀ igi oko. Níṣẹ́ ń darí igi oko lálo lálo. Ibi yóò wẹ̀ fùfù lẹ̀lẹ̀ ní darí ìgbẹ́ sí o. Akèrègbè ni yóò júwe ibi a ó fokùn sí o. Ọ̀rọ̀ kí mi ní kú àgbà. Òye òye làgbà ń wò. Ká fi rírí ṣàìrí, ká fi gbígbọ́ ṣàìgbọ́ o. Ṣùgbọ́n irú olè wo ni ó jàgbá tí ó ṣe lójú fìrí? Àdàbà pèdè bẹ́ni pẹ́yẹlé ò gbọ́ o. Ẹyẹlé gbọ́ títìrì ló máa ń tiri. Ọ̀rọ̀ kì í mi níkùn àgbà o. Òye òye làgbà ń wò. Òye òye. Inú ìbáṣe ṣí, àbáríkùn àṣebí. Imú máa níkà o, kò já gbóòórùn àṣebí. Ìgbà tá a gbọ́n sẹ́, Tóyìn náà sì ń sẹ́. Ojú olóko sì wú gèlèmọ̀ gèlèmọ̀. Inú ìbáṣe ṣí, àbá tí rìkùn àṣebí.
You're welcome, sir.
Ta la mọ̀ tá ó finú ẹ? Kò yé mi mọ́. Ta la mọ̀ tá ó finú tọ́?
You're welcome, sir.
Ọ̀run nìkan ló mẹ́ni
Ah, ṣàlàáfíà ni?
Adúpẹ́, sir.
tó ṣe rere.
Ó wà okay.
Very fine, thank you.
Ah ah.
À ń fojú
Yes, sir.
Báwo ni?
Let me have
ibi
Ṣé dáadáa ló dé?
Adúpẹ́, sir.
Ìgbà wo ló dé?
Yes, about 30 minutes ago, sir.
wà wọn
30 minutes ago.
Yes, sir.
ṣùgbọ́n ọba mi
Ìyàwó mi ńkọ́?
Ah, mi ò tí ì rí wọn látìgbà tí mo ti dé.
òkè nìkan ló mẹ́ni
Okay.
Wọ́n lè wà nílé.
All right then, no problem.
tó ń ṣe rere.
Careful, sir.
Ṣùgbọ́n ọba mi òkè nìkan ló mẹ́ni tó ń ṣe bí.
Thank you.
Ah, mo gbé o, mo gbé yé.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ṣe.
Ẹ àkú ọ̀rọ̀ èèyàn.
Àwa ni.
Ọlọ́run ní jẹ́ ká rí rẹ̀ mọ́. Ẹ má bínú daddy, ní ìjọ́ tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, ẹ báwo lẹ ṣe rí gangan gangan ní pàtó, àti pé ta lẹ suspect pé bóyá lágbájá báyìí ló ṣe nǹkan báyìí, àbí làkàṣègbè àbí tàmẹ́dù?
Ah ah, ìyẹn ní kẹ́ ẹ bá òun wádìí nǹkan tó pàyàwó ẹ tún wá ń béèrè lọ́wọ́ ẹ pé ìgbà tó lọ tàbí nǹkan, irú ìbéèrè wo lẹ́ ń béèrè yẹn? Ṣé ẹ tí nǹkan ṣẹlẹ̀ sí lè rántí gbogbo nǹkan tẹ́ ń sọ yìí?
Ẹ má bínú daddy, wọ́n gbéṣẹ́ fún mi ni, but ẹ fún mi time láti ṣiṣẹ́ tán gbé fún mi. Ṣó ti yé yín? Ó lè jẹ́ pé ńsìn mo ní ìbéèrè kan àbí méjì láti bí ẹ̀yin náà, máa yà sọ́dọ̀ yín máa béèrè. Ẹ má bínú sà. Ẹ àti pé báwo lẹ̀yin ṣe jẹ́ sí wọn?
Ọ̀rẹ́ mi ni.
Kò sí wàhálà. Ẹ daddy, níjọ́ yẹn gangan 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 gangan, ẹ ibo lẹ wà nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀?
Kò sí nílé. Kò sí nílé, mo ti travel kúrò nílé. Ọjọ́ 3 ni mo lò níbi tí mo lọ.
Ibo lẹ lọ?
Ìbàdàn ni.
Ẹ lọ sí Ìbàdàn. Ẹ jọ, ṣé ilé yín lẹ lọ nìbàdàn ni àbí hòtẹ́ẹ̀lì lẹ dé sí?
Ah ah, alàgbà, ẹ fọgbọ́n orí gbé náà. Ṣe fẹ́ béèrè ibi tí Adélébọ̀ ti gbóyún wa ni? Ibi tóun ló lè lọ. Ah, onílé ń bàdàn, kò nílé ń bàdàn. Ṣé ẹ̀yin ẹ̀ rìnrìn àjò nígbà tí wọ́n béèrè pé ìbílẹ̀ bá nílé wa?
Ẹ daddy, ẹ má bínú o, mi ò kí ń nífẹ̀ẹ́ sí kí n rí àgbàlagbà fín. Nínú anthem kan dẹ̀ rí, wọ́n ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ òun ni wọ́n ní ká ṣe fáwọn àgbàlagbà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nǹkan tí n bá béèrè lọ́wọ́ yín òun ni kẹ́ ẹ dáhùn.
N tó ń sọ fún mi tí ní kí n gbẹnu mi sọ̀hún.
Mi ò sọ bẹ́ẹ̀.
N tó ń sọ nìyẹn.
It's okay, it's okay, it's okay.
But ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n ṣiṣẹ́ mi bí iṣẹ́.
Mo ní mo travel, mo lọ sí Ìbàdàn. Mo dẹ̀ dé sí hòtẹ́ẹ̀lì ní Ìbàdàn torí mi ò kọ́lé sí Ìbàdàn.
Ẹ bí ẹ ṣe wá lọ síbi tẹ́ lọ yẹn, ṣé kò wá tún sí èèyàn míì lé yàtọ̀ sí madam, bóyá bí security ni, bóyá gate man ni, tírú nǹkan bẹ́ẹ̀ yẹn fi ń ṣẹlẹ̀?
Security mi náà ò sí nílé. Òun náà travel, ó gbà yìí pé òun travel.
Oh.
Àṣeyàn lé yẹn gan-an ló ń kọ́ mi lóminú. Wípé ta ló ṣọ́ wa, ṣó ṣọ́ wa pé gbogbo ọ̀sìn lé wa ṣiṣẹ́ burúkú yìí. I can't understand.
Ok sir, ó ti yé mi. Ẹ ṣé gan sir. Tí a bá tún ní ìbéèrè kan àbí méjì láti béèrè, ẹ máa tún gbìyànjú láti dọ́dọ̀ yín.
Thank you very much.
Ẹ ṣé gan sir. Daddy, ẹ̀yin náà ẹ ṣé sir.
Ìwádìí tí a nìkan ṣe nìkan ṣe kó múnádóko.
À ń ṣe, à ń ṣe sir. Àti pé láìpẹ́ láì jìnnà, a máa ní láti dé ọ̀dọ̀ ẹ̀yin náà láti béèrè ọ̀rọ̀ kan tàbí kejì.
Irú ìbéèrè yìí kò ẹ sá lọ ṣiṣẹ́ yìí kẹ́ ẹ jẹ́ káwọn ẹ tó ṣe iṣẹ́ burúkú.
Ọlọ́run wà pẹ̀lú yín.
It's a very sad situation. It's a very, very sad situation.
Ọ̀gbẹ́ni Àdìsá, báwo ló ṣẹlẹ̀ gangan?
Well, nǹkan tí mo mọ̀ ń pa ẹ̀, I was away, mi ò sí around. Ìgbà tí mo dẹ̀ dé, mo wá sí duty post tèmi. Kò pẹ́ tí mo wọlé náà lọ̀gá wọlé. And as usual, mo kí wọn, mo bá wọn gbé file wọn, mo gbé dé living room, mo dẹ̀ padà. Kò pẹ́ tí mo padà dé duty post mi, mo kàn gbáriwo ni. Mo gbáriwo ọ̀gá, madam ti kú.
Ó máa tó how long tẹ́ ti dé kọ́gà tó dé?
Like 30 minutes or one hour. Kò lè ju time yẹn lọ.
30 minutes or one hour? Kí ló wá dé níbi tẹ́ ti ń ṣiṣẹ́, tẹ́ ti ń jẹun, kí ló wá dé tẹ́ ẹ̀ wọlé, ẹni tẹ́ ẹ̀ ń bá iṣẹ́ kẹ́ wọlé kẹ́ rí madam?
You see, mi ò kí n kọjá àyè mi, I don't trespass. Yes. Kò sígbà kankan tí mo wọlé àfi tí wọ́n bá pè mí àbí tí wọ́n need mi nulẹ̀. Duty post mi ni máa ń dúró sí.
Okay, so Mr. Adisa, ṣé kò dẹ̀ ń ṣe pé ẹ notice pé ọ̀gá àti ìyàwó wọn bóyá wọ́n níjà kan ti tẹ́lẹ̀, like a dispute or something?
I don't think so. Nítorí pé ọ̀gá àti ìyàwó wọn, wọ́n love ara wọn gan. They love birds.
If I may ask, you sound very intelligent. Ta lẹ fura sí ó lè ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn?
You see, for the intelligent part, I'm a graduate.
Huh? You are a graduate and you are here.
Well, Ibi tí orí bá dání sí làgbé. So this is my job and I'm passionate about my job.
Oh, that's so good.
How passionate are you?
100% passionate about my job.
Very, very.
Yes. And tẹ́ni tí mo fura sí yẹn, honestly, mi ì fura sí ẹnì kankan. Nǹkan tí mo kàn mọ̀ ni pé káyí pé mo wà níṣẹ́ kò lè ṣẹlẹ̀. Oh no, oh no, kò lè ṣe. I'm the CSO. I'm in charge. So definitely, ó láti jẹ́ pé ẹni tó mọ movement mi, tó mọ̀ pé mi ò sí around kó tó wọlé wá ṣiṣẹ́ yẹn. Painful. Painful.
And then ní ẹ̀ fura sí ẹnìkankan, kò dẹ̀ sẹ́nìkankan tẹ́ ti ń rí tó ti máa ń wá síbí tí rí ẹ̀rín bákan. Also.
Honestly, no. Honestly.
Ok, ẹ ṣé gan. Tá a bá tún ní àwọn bíi ìbéèrè bíi mélòó kan ta ní láti bí yín, a máa kàn sí yín.
Anytime, I'm ever ready. Ever ready. Mo fẹ́ make sure pé àmọ́ ẹni tó pa madam. I'm interested. Please.
Okay, and once again, we are so, so sorry for the loss. So sorry.
Thank you very much.
Thank you for your cooperation.
That's okay. I'll lock the gate after you.
Ẹ bàbá.
Yes, sir.
Nínú gbogbo ìwádìí wa tá a ṣe lọ sí wa tá a ṣe sẹ́yìn, a rí pé ó dàbí pé ejò lọ́wọ́ nú.
Ejò lọ́wọ́ nú báwo?
Ó dàbí pé ẹ̀yin gangan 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 ni igi wọ́rọ́kọ́ tó fẹ́ dáná ìlú.
Èmi?
Bẹ́ẹ̀ ni sà.
Èmi?
Bẹ́ẹ̀ ni sà.
Pàyàwó mi? How can? Irú kí nìyẹn? Báwo ni tí máa pàyàwó mi?
Ẹ ní tilẹ̀ ń tọ́ lọ́hùn, ẹ sọ pé níjọ́ tíṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ẹ̀sìn lé. A dẹ̀ sìn yín, a lọ ṣe investigation tiwa bó ṣe tọ́ àti bó ṣe yẹ ní hòtẹ́ẹ̀lì tẹ̀ lọ níjọ́ náà nìbàdàn. Wọ́n dẹ̀ ń jẹ́ kó yé wa pé ẹ kàn dágbére pé ẹ̀ ń lọ ẹ̀ ń bọ̀. Bẹ́ẹ̀ ṣe lọ yẹn, ẹ padà wá sóòtẹ́, bóyá ẹ check out, bóyá ẹ check out, ẹ sọ fún anybody níjọ́ tíṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Ti security tẹ̀ dẹ̀ include ní alẹ́ ẹjọ́ yẹn gangan gangan tó rà ṣèwádìí dọ́dọ̀ security náà, wọ́n ń jẹ́ kó yé wa pé kò sí nílé, ó lọ sílùú wọn. Bàbá ṣe rí pé ó yẹ kó ti yé yín.
Ẹ ṣe máa conclude bẹ́ẹ̀ yẹn, mo ṣe máa pàyàwó mi. Mo ṣe máa pàyàwó mi for God's sake. Ọlọ́pàá, ẹ wo kíní dáadáa náà.
A ti pẹ́ lẹ́nu iṣẹ́ yìí sà. Ẹ̀yin gangan ni. Tí ẹ bá wá kọ̀ tẹ́ jẹ́wọ́ lẹ́rọ̀, àní take it easy pẹ̀lú yín o.
Your guy dey. You dey craze. Wetin? No be you I wan see. Na your guy. Ọ̀gbẹ́ni, báwo ṣe wà? Ọ̀gá yín kọ́, mo fẹ́ràn ọ̀gá yín. Ọ̀gá yín dẹ̀ ọ̀gbẹ́ni, àṣírí tó bò. Yes, jọjọjọ.
Kí ló ń ṣẹlẹ̀? Ta ló
Àlàyé kò sí problem o, èmi nìyí o. Ẹ tẹ́ ń wá ló ti fẹsẹ̀ ara ẹ̀ wọ́n bá yín o. Gbogbo ara tẹ́ ń ṣe tẹ́ kan lọ tẹ́ ń bọ̀, èmi ni o, èmi mo pàyàwó chief o.
Chief wo?
Èmi mo pàyàwó chief tẹ́ béèrè question tẹ́ káàkiri
Ó tiẹ̀ dá, má sọ̀rọ̀ jù, já lọ. Má sọ̀rọ̀
jù. Má rush mi, èmi mo wá bí fúnra mi o.
Jẹ́ ká lọ.
Èmi wá kò ṣe kó bátìrì sí mi ní tí mo fi ń dẹ mọ́ nìṣó bẹ́ẹ̀ kí n fẹnu ara mi tẹ́ mi ò pàyàwó chief lọ́wọ́ kankan lè dájọ́ yín.
Ó tiẹ̀ máa dẹmọ dáadáa.
Jẹ́ kí n fẹsẹ̀ ara mi ní ṣó mo tẹ̀lé ẹ, mo fẹ́ sá lọ.
Máa bọ̀, já lọ.
Máa bọ̀ ń bo. Èmi ò lẹ́mi mo pààyàn.
Ilé ikú ta ti ń jẹ́wọ́ àrùn ló wà.
Gbàgbé gbàgbé, ìwọ ló kọ́ mi tó jẹ́wọ́ ni.
Let's go.
Ọ̀gbẹ́ni fi mí lẹ̀.
Gbogbo ariwo yìí tó ń pa yẹn, bring down your voice.
Ẹsẹ̀ ara gbọ́ mo fi wá.
Ọ́fíìsì ọ̀gá là ń lọ yẹn.
Kí ló tó ń wọ? Máa rọ̀ fáṣí mi ọ̀gbẹ́ni.
Ó ń ṣí èrè ni, ó mọ ibi tó wà ní.
Ẹ wọ́n ló wá mú mi ni, ẹsẹ̀ kọ́ mo fi rìn.
Ẹ sà, kí ló ṣẹlẹ̀?
Ńṣe ló kàn já wọlé sínú kátà tó ń pariwo bí ẹni tó ń gúnlé, tó ń pariwo mo fẹ́ jẹ́wọ́, mo fẹ́ jẹ́wọ́.
Ọ̀gbẹ́ni fi sórí ilẹ̀ kí láriwo.
Mi rí irú ẹ̀ rí sà.
Ìwọ ló wá fògùn bá mi sọ̀rọ̀ tí mo fi jẹ́wọ́, àbí ẹsẹ̀ ni mo fi rìn wá station? Ọ̀gá, má bínú jàre, tí ẹ ò ní bàjẹ́.
Okay.
Ẹ iṣẹ́ ló ń ṣe kò ní dìṣẹ́ mẹ́ lọ́wọ́. Ẹ nǹkan tí ò lé ní nà. Ìyàwó chief tó kú, èmi tí mo pa ní direct person tó pa. Woman in business ni ó sọ fún mi kó ń threaten mi lórí fóònù kẹ nǹkan tá a ṣe yẹn o, kò wá bá a fa wàhálà kí la ṣe lórí bá a béèrè owó lọ́wọ́ ẹ̀. Àtọmọ gbòòrò wọn halẹ̀ má wà o. Kí la gbé kí la jù? Kí àwọn chief máa threaten èmi lórí fóònù. Pé o máa ráyà kí la sí mi o, o máa bá mi fa wàhálà lórí kí ni pé ẹ mú tọwọ́ ẹ wá fi nǹkan kan lẹ̀ fún àtàkàrà wá gbowó ní kọ́nà tí wọ́n tá disturb ẹ. Mo á rò pé gbá náà Níbi tí mo bá dé yẹn nìkan máa halẹ̀ kú mẹ́mi. Ẹni tó bá dẹ̀ yára ní kíni òun lògùn gbè. Ẹ mo dẹ̀ wọlé, mo dẹ̀ àmúṣe everybody, mo sọ wọn sáà, mo dẹ̀ gàrọ, ó ti yé lọ́wọ́ kan one time. But bàbá yìí, èèyàn wa ní o respect, kò sí tá a fẹ́ tí ò ṣe fún aládùúgbò Ọlọ́run. Torí ẹ̀mí ṣe kó tábà wọn rárá. Torí tó bá tábà wọn, àwọn kò ní síbi tán wà yìí. Ó ti yé bó ṣe máa jẹ́ nìyẹn.
So ìwọ ló pa ìyàwó mi.
Bàbá mi ni o, pa parọ́ fún yín o.
Ládùúgbò ẹ̀bẹ̀ tí mo bẹ̀ ń jọ́ sí, tí mo dẹ̀ tún fún yín lówó.
Ẹ ṣé pé lóòótọ́ ni nǹkan tẹ́ ń sọ yìí pé gbogbo wàhálà tá a ti ń ṣe láti jọ ẹ̀yin gángan lẹ́wà ń díẹ̀?
Tí o bá ṣe ti chief gan, ọ̀rọ̀ tó tóbi yẹn bá fà gan tó lé ní. Ó ń tà láti threaten wa ni, mo lè jẹ́ pé ìjọba la wá o. Apáyà máa dúró tì í ní o.
Ok.
Tí pé everybody ò sí ní, mo lè wọlé, mo lè ṣiṣẹ́ tèmi. So ìjọba mo bá lẹ́jọ́ o, mi ò lè ṣe máa lọ. Ẹ̀hẹ́n, bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé gan. Ẹ officer,
Ọ̀gá, mi ò rí rẹ̀ rí.
Gbàgbé o.
ẹ lọ fi sínú sẹ́wọ̀n.
Let's go.
Jọjọ jẹ́ kí n fẹsẹ̀ mi ṣó yí ẹ. Ẹ má rọ̀ fáńdù mi jẹ́ níṣó níṣó ọ̀gbẹ́ni.
Ó dẹ̀ ti sọ̀rọ̀ ẹnu ẹ, let's go, let's go, jẹ́ ká lọ.
Ó fẹ́ máa wọ́ mi ògùn ló fi bá mi sọ̀rọ̀ ni.
Ẹnu ẹ tó ń dùn yẹn, ó máa dùn dẹ́wọ̀n.
Oh God.
Ọ̀gá, ẹ wo, ẹ máa ṣe investigation yín dáadáa o kó tó di pé ẹ conclude o. Ẹ wòran sí yín, tẹ́ni yìí ò bá wá sí i láti wá jẹ́wọ́, kí ni tí tèmi ti jẹ́? Máa pa ìyàwó mi for what?
Ẹ iṣẹ́ tiwa là ń ṣe ná. Ẹ̀yin mọ arákùnrin yẹn dáadáa.
Mo mọ̀ ọ́ ládùúgbò wọn níjọ́ ìwọ̀n àtàwọn ìyàwó mi ń jà, wọ́n dẹ̀ ṣe lọ́rọ̀, mo dẹ̀ settle fún wọn.
Mo àti ìyàwó yín ti jà ládùúgbò rí.
Bẹ́ẹ̀ ni.
Ok, ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ̀yin náà tí ì ní lè lọ. The only thing tá a kàn máa ṣe fún yín sìn ni pé a máa release yín on bail. Torí pé ojúlùmọ̀ ni yín. So anything tá a bá need, tá a tún fẹ́ béèrè lọ́wọ́ yín àbí tó rú wa lójú again, a lè pè yín padà sá.
Ṣùgbọ́n orí tí ó jẹ́ kó ní ṣàì jẹ́ kó.
Ẹ má bínú.
Gbẹ́gbẹ́dìyẹ sórí water bed yóò máa wá kìtàn kiri.
Èmi ni o.
Kò sí bá ó ti ṣe bòlò tí ò ní rúgbẹ́ o. Tìmùtìmù tẹ́rí yẹn ó rẹwà gan lójú. Ṣùgbọ́n kìkìdá inú ẹ̀ ẹ̀gbin ni.
Mo wá rí chief ni sir.
Ẹ̀yin wá rí chief,
Bẹ́ẹ̀ ni sir.
the wife of a murderer. Ìyàwó apààyàn. Ẹ̀yin fẹ́ wá pa chief. Bí ọkọ tiẹ̀ ṣe pa ìyàwó ọ̀gá mi, ìwọ wá fẹ́ wọ bí o fẹ́ wá pa ọ̀gá mi.
Ọkọ mi kọ́ ló pa àwọn.
Shut up! Mistake tó ṣe mí lálákọ̀ọ́kọ́ tí mo mọ bọ́kọ ẹ ṣe disappear wọ bí kò lè ever ṣe mí mọ́. Kò possible. I'm the CSO. Mo dẹ̀ mọṣẹ́ mi. I'm very efficient.
Jọ̀ọ́, ẹ ṣáà jẹ́ kí n rí chief, chief ni mo wá rí.
Then you go away.
Ẹ má ṣe báyìí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ah, hey, ta ni ẹ?
Sir, is the wife of the murderer.
Ẹ chief, èmi.
What do you mean by ìyàwó apààyàn?
Ìyàwó apààyàn ni, sir.
Ara o, chief, èmi ni ọmọ kò ṣe wà pa.
Ìwọ ni jẹ́ kó wọlé.
Sir?
Chief, jọ̀ọ́, mo fẹ́.
With your kind permission, sir. No, I need to search you. Do you have a gun?
Mo ní gọ́ọ̀nù, mo síbi tí mo ti mí ń lò bọ̀n, mo fẹ́ fi bọ̀n ṣe.
No, I'm just being careful, sir. All right, sir.
Chief.
Possible kọ́kọ́ pààyàn kíyàwó dẹ̀ máa mọ̀yàn pa.
Ṣàlàáfíà ni.
Yes, sir.
Láti kọ́.
Yes, sir. Mo wá rí sir.
Èmi ló wá rí.
Bẹ́ẹ̀ni sir.
Tí ẹ jókòó náà, jókòó, jókòó, jókòó.
Ẹ ṣé sir. Ẹ ṣé sir. Daddy, ọ̀rọ̀ ọkọ mi wá rí yín fún un. Lóòótọ́ ó ní jàgídíjàgan ṣùgbọ́n kò lè pààyàn, Daddy.
Inú mi dùn pé o mọ̀ pé ọkọ ẹ ní jàgídíjàgan. Ṣùgbọ́n kò lè pa yẹn ni mo fẹ́ kó yọ kúrò ńbẹ̀. Ṣé ẹni tó bá pààyàn yẹn wọ́n máa ń kọ́ síwájú orí ni? Dáhùn.
Yes, sir.
Ìwọ wá ń jẹ́rìí ẹ̀ pé kò lè pààyàn. Èmi ṣàkọ́ ni mo sọ pé ó pààyàn. Fúnra ara ẹ̀ ló kọ sínú statement ní police station pé òun lòún pa ìyàwó mi. Ṣé yẹn dáa?
Daddy, kó mọ̀mọ́ àṣìṣe ni.
Ah, Ẹni tó bá ti ṣàṣìṣe, ó ní láti jìyà àṣìṣe ni. You understand? Kò sí nǹkan tí mo lè ṣe sí o. Ó ti wà lágọ̀ọ́ ọlọ́pàá, ó wà ń bẹ̀ nìyẹn. And justice must be done.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo ń bẹ̀ yín ni torí gbogbo àlàyé tó ń ṣe fún wa nísìnyí ni pé gbogbo wa látòkò rẹ̀ sí ẹ̀yin nìkan lè lè yọ́nú ẹ̀, láì sẹ́yìn kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ mọ́.
Ta ló sọ bẹ́ẹ̀?
Àwọn ọlọ́pàá ló sọ bẹ́ẹ̀, Daddy.
Tó bá sọ bẹ́ẹ̀ fún ẹ, ìrọ̀nà pa. Kì í ṣe pé mi fẹ́ help ẹ, ojú ló ń rojú ṣàánú. Ok? Ṣùgbọ́n nǹkan tó wà ń bẹ̀ ń sìn ni pé I don't know, mi mọ nǹkan tí mo lè ṣe sí, mi mọ nǹkan tí mo lè, I don't know. Lọ́wọ́ tí ń wà. Jọ, yeah, any problem? Ṣé mo complain fún ẹ ni? Kò sí problem. Mo wà okay.
Oh, ó important, sir. Ṣé mo mọrú ẹni tó wọlé and ikú tó pa aládìyẹ kò gbọ́dọ̀ tún pélé wúrẹ́. Yes.
Mo get it right. Ikú tó pa aládìẹ kò gbọ́dọ̀ pèléwúrẹ́. Well, you are doing your job.
Yes, as the chief security officer of this house, I need to be vigilant and ṣé mo, I know my job and I do it well.
Ó ti yé mi, ó ti yé mi. Mo mọ̀ pé ó mọṣẹ́ ń ṣe. Bẹ́ẹ̀ mi ò complain this time around. Kò sí problem, máa lọ sáyè.
Okay.
Ah.
Thank you, sir.
Gbogbo èèyàn ló mọ̀ ẹ́, gbogbo èèyàn ló mọ́kọ ẹ̀, gbogbo èèyàn ló mọ irúwà tó léwu. Nígbà tó wá ń ṣojú mẹ́ẹ̀mẹ́, kí ló ń ṣojú mẹ́ẹ̀mẹ́ fẹ́, kí ló fẹ́ kémi ṣe?
Daddy, please. Please, I'm begging, ẹ kò bá mi dáríjì ọkọ mi. Kó ló ṣe nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ẹ jọ̀ọ́, Daddy, please.
You see, all right, nígbà tó ń ṣojú mẹ́ẹ̀mẹ́ tó ní kí n bẹ dáríjì, ìwọ ò ṣe béèrè lọ́wọ́ ẹ̀ kí ni ìyàwó tèmi ṣe fún tó fi pa á, tó sọ èmi di opó ọ̀sán gangan? I mean, ìwọ náà wò ó.
Àdàbà pèdè bẹ́ni pẹ́yẹlé ò gbọ́ o. Ẹyẹlé gbọ́ títìrì ló máa ń tiri. Ọ̀rọ̀ kì í mi níkùn àgbà o. Òye làgbà ń wò.
Mi wà òkè. Báwo mo ṣe fẹ́ wà òkè? Ẹ pẹ̀lú gbogbo nǹkan tó wà nílẹ̀, báwo mo ṣe fẹ́ wà òkè yanjú? Ẹ mo wá mọ́ yanjú. Kí ló sọ ẹ dé gbogbo nǹkan tó ṣe iná? Ẹ ó jọ mí lójú gan-an o. Ó lọ pàyàwó chief. Kí ni ìyàwó chief ṣe fún ẹ tó fi pàyànjú? Kí ló ń ṣe fún ẹ? Ẹ ah.
Sinmi tí máa kó jí mi mo tẹ̀ ẹ́ Ọlọ́run bọ́ọ̀kù mọ́ ń pè mí bí mo ṣe wà aṣàjẹ́ má ṣẹlẹ̀ mi o. Bọ́rọ̀ ẹ̀ ṣe ápùn bẹ́ẹ̀ ni mo sọ yẹn. Bọ̀ mi ò wá mọ̀ bóyá èṣù ni o, bọ̀ tá a bá wo dáadáa ṣe èṣù náà ni ó ti yé ẹ. Bọ̀ mo ti ṣe kí ni yẹn tán, mo dẹ̀ wò pé conscience lè máa lọ wọ́ọ̀rì mi tí mi ò bá kọ́ máa pé mi mo ṣe, ó ti yé ẹ pé aláìṣẹ̀ á máa jìyà. Mi ò dẹ̀ ní láìkí orúkọ bẹ́ẹ̀, mo ṣe wò pé ah, ó bẹ́tà kí wàá sọ pé mi mo pa ó chief o, kó má fìyà jẹ aláìṣẹ̀ o, ó ti yẹ ẹ. Mo wò pé bọ́lá ṣe kọ́ náà nìyẹn. Mo mọ̀ mi tí ẹ mọ̀ bí tẹ́ṣù náà gbà wá, ó kàn wá sínú mi náà ni ó ti yé ẹ. Ọmọ pọ́lọ́ àpò mi yọ ṣá, mo mọ̀ ṣá ní pọ́lọ́ àpò mi yọ. Náà.
Èṣù yanjú. Èṣù láì ṣe pọ́n díẹ̀. Èṣù ń díẹ̀ ni.
Fà kò yé mi Nàìjíríà, kò yé mi lójú, má bínú rẹ̀. Má lọ màá dé, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ìwọ ní kò dúró sí máa wí, wọ́n ti máa fi ọ́ sí ní kó jẹ́ kí n ti bá ẹ̀ jọ.
Ah, madam, time up, time up, ẹ jọ̀ọ́. Ìwọ̀nba tẹ́ ẹ sọ yẹn náà ti tó.
Jọ̀ọ́ ọlọ́pàá, bó tiẹ̀ jẹ́ ìṣẹ́jú 5 sí pé 5 minutes, ẹ jọ̀ọ́, jẹ́ kí n kàn ṣe bá sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Ọlá pé wọ́n cooperate pẹ̀lú wa, ọlá ẹ̀ lẹ́yìn ń jẹ. So, a ti gbìyànjú fún yín tó.
Jọ̀ọ́, ìṣẹ́jú 5 péré, ẹ jọ̀ọ́.
Ọ́fíìsà, kò sí wàhálà, kò sí wàhálà. Ọ èèyàn ní o, èèyàn ní o, má worry jẹ́. Má worry, it's okay, it's okay, it's okay.
Ẹ jọ̀ọ́, Ọlọ́run á wà pẹ̀lú ọ.
Àmì ìjọ, má worry.
Àmọ́
Má worry, má worry, ìṣọ̀kan, má worry, má lọ má dé, ó ti yẹ. Ibi táwa ọjọ́ àti bẹ̀rẹ̀ àṣì ń lọ bọ́ọ̀sì náà nìyẹn. Ibi ló máa já sí. Ó ti yẹ ní ìṣó.
wọ́n gbìyànjú, ṣùgbọ́n nǹkan tí mo bá lè ṣe, Ọlọ́run á fún wa ṣe ṣùgbọ́n.
All right. Kò sí wàhálà, ó ti yẹ.
Madam, ẹ̀yin ní kẹ́ lọ wá kúnrin ẹsẹ̀ yín o.
Inú ìbáṣe ṣí, àbáríkùn àṣebí.
Ojú. Daddy, ìrànlọ́wọ́ yín ni mo wá fún.
Imú máa níkà o,
Ẹ mọ̀ pé àtìgbà tí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí ti ṣẹlẹ̀ sí tó ti wà níbi tó wà yẹn, kò sí ìrànlọ́wọ́ gbogbo àwọn ẹbí ọ̀rẹ́, kò sẹ́ni tó dá sí mi mọ́. In fact, kò easy. So mo ní pé kí wọ́n bẹ̀ yín ní daddy, any way tẹ́ bá ti lè help me, ẹ jọ̀ọ́ daddy, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Mi ì fẹ́ máa ṣe ránu kiri ni.
Ìrànlọ́wọ́ ló fẹ́ kí irú mi ṣe fún ẹ sìn. Nígbà tó kàn á bá mi yìí, ó ṣe kìíní lójú mi because ntọ́kọ ẹ ṣe fún mi kò ń ṣe nǹkan kékeré, òun má ní gbàgbé ni. Ìyàwó mi ló pa. Ó kàn sọ mí di empty lásán ni. Tó ṣe fún mi ò ń ṣe nǹkan kékeré, mo kàn gbà fọlọ́run. Mo jẹ́ nǹkan tó máa ń gbà fọlọ́run ni. Yes. Tí kì í bá ṣe bẹ́ẹ̀ ni, ah.
Má bínú daddy, ẹ jọ̀ọ́.
No,
Ẹ má ro gbogbo yẹn, ẹ jọ̀ọ́ sá.
I mean, tó máa rí ẹ ń sìn, ó máa dàbẹ́ ni pé bóyá kinní kan àbí kinní kan, but then. By the way, by the way, by the way, kí ló sún ẹ dọ́dọ̀ òru yẹn náà? Wọ́n pẹ̀lú ẹ̀ ò ẹ̀ má ṣara yín rárá. Kí ló ń wá lọ́dọ̀ ẹ̀? Kí lẹ ṣe pàdé tẹ́ fi fẹ́ra yín?
Ẹ wò daddy, ọ̀rọ̀ yẹn is a very long story. Bọ́bọ́ tẹ̀ ń wò yẹn, nǹkan tó ti ṣe life mi, olóore mi ni bọ̀bọ́ yẹn o. Ah.
Ṣárálẹ̀ ti balance. Òkúta kan gbà mí bẹ́ẹ̀ ṣe nìyẹn máa ń rẹ̀. Ọlọ́run bọ̀ kò ní rẹ̀ yẹn. Ó kọ́ yẹ pé òkúta tẹ́ bá rí tara òkúta yí agágágá tán máa mú báyìí tán máa sọ báyìí tó bá balẹ̀ sí. Ṣùgbọ́n kò ní rẹ̀ yín, kókó kó lára ọ̀tá yín á máa le. Kò ní rẹ̀ yín lágbára lọ́wọ́, agbára òní dọ́lọ́run ọba. Máa ní fi ń ṣàwátì. Ẹ̀yin lẹ bá àwọn ilé ẹ̀ jẹ wọn pẹ́pẹ́pẹ́. Ṣe pẹ̀lẹ́ mà.
Ẹ ṣé, mo dúpẹ́.
Iṣẹ́ Ọlọ́run ni. Iṣẹ́ Ọlọ́run ni.
Ọ̀rẹ́ ẹ̀ dẹ̀ ṣàlàyé nǹkan tó ń ṣe fún òun. Ẹ ǹlẹ́ o, ńlẹ́ o. Ó dà mọ́ báyìí. Ẹ ǹlẹ́ o. Ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́ mà.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kíni kíni? Má tẹ má bàbá mi sọ kíni. Má tẹ̀ mí mọ́lẹ̀, fi mi sílẹ̀.
Mọ́mí, ẹ ní sùúrù, àlejò ni wọ́n, ẹ ní sùúrù.
Ó dẹ̀ má bínú.
Àlejò ni wọ́n.
Àlejò, ẹ má bínú, ẹ kú ìjókòó.
Pẹ̀lẹ́ mà.
Lẹ sì jókòó síbí. Ṣé kò ní nǹkan tá a jọ sọ níjọ́ Monday ni? Kí ló dé tẹ̀ sì jókòó gẹ́gẹ́rẹ́gẹ́ tí gbogbo ẹ̀ ṣètò tí mo rò pé máa ti kó gbogbo ẹ̀ síta? Ó yá, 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 ẹ bẹ̀rẹ̀ sí ní kó.
Madam, ẹ jọ̀ọ́ má bínú, kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú jàre, bó ṣe wà yẹn, bó ṣe jókòó yẹn, ẹ owó ọdún kan àbọ̀ lọ jẹ mí lódíndín, ọdún kan àbọ̀ ni mo fi ní sùúrù fún wọn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, adẹ̀síjọ ṣàdéhùn níjọ́ Monday ńgbà tí mo wá bí pé tó bá ti di ẹni Jímọ̀ olóyin o, méjì ni ìṣẹ́dá kí wọ́n dé kí n bówó mi lẹ̀ àbí kẹ̀ kí wọ́n ti kẹ́rù wọn kán ti bọ́ síta.
Ọlọ́run ẹ Ó ti madam, bó nǹkan tẹ́ sọ yẹn náà ló right.
Ó yá. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tẹ́ bá rí ẹ rí pé condition tẹ́ bá màmá ò dẹrùn rárá, ẹ ó rẹ̀ wọ́n díẹ̀.
Èyà Ọlọ́run á fún yín lálàáfíà, àdéhùn làdéhùn, èyí tá a dúró tá a jọ sọ tẹ́lẹ̀ ńkọ́? Ó rẹ̀ wọ́n ò sọ pé kọ́ má fún mi lówó mi.
Ẹ wọ́n máa fún yín lówó yín.
Ẹ ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Ẹ jẹ́ kí n tọ́kọ̀ fún yín, madam. Ẹ jẹ́ kí n kó yé yín dáadáa.
Mo ń gbọ́ yín.
Ṣé ìlú tá a wà yìí, kò sẹ́ni tí ò ń jẹ gbèsè o.
Ah, ah, mo ń gbọ́ àgbọ́yé.
Tí àwọn àti àwọn bí sẹ́yìn country ṣe lọ, àwọn èèyàn ń yáwó gidi tó yẹ pé àti san padà nígbà tó yẹ pé business bá fọ́jú pọ̀, nǹkan táwọn èèyàn dẹ̀ expect náà ń bá ló fà á. A kò máa ṣe sùúrù fúnra wa.
Mo tiẹ̀ ti ṣe sùúrù, ọdún kan àbọ̀ ni mo fi ṣe sùúrù fún wọn bẹ́ẹ̀ ṣe ń wò yẹn.
Tẹ́tẹ́ bá lè gbowó yẹn tán, ṣé ojú ẹ fojú sí? Ìyẹn fẹ́ kẹ́yìn rò tẹ́ bá gbowó yẹn tán sí, ṣe ìṣẹ́ máa jà lọ ni.
Ẹ ẹ ah wo lẹ́yìn ṣẹ́rí gbogbo tẹ̀ ń sọ yẹn kò kàn mí. Ó ṣàǹgbálàyé tí mò ń sọ látàárọ̀, àníṣe odindi ọdún kan àbọ̀ ni mo ti fi ní sùúrù.
Ẹ bọ̀ madam, ṣe fẹ́ gbọ́, etí mi ò di o.
Ah, ẹ̀hẹ́, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Mo rí pé ẹ ti sọ̀rọ̀ sókè wá sí time ẹ wá farabalẹ̀, àwọn náà da yín lóhùn.
Mo ti sọ̀rọ̀ sókè, ó yá, tó bá jẹ́ pé mo ti sọ̀rọ̀ sókè, ó yẹ kí wọn náà ti gbọ́ bẹ́ẹ̀ yẹn pé ẹgbọ̀nú ilé kẹ̀kọ́ owó jáde fún mi.
Madam, ẹ yẹ fóònù lẹ́ẹ̀fẹ́ mi yàrá ní sùúrù, kí ló dé tẹ̀ fóònù sílẹ̀, tẹ̀ fóònù sílẹ̀, ẹ̀yin nìkan ni.
Ní kíni?
Kí ló fẹ́ fagbó tẹ̀yìn fi sílẹ̀?
Ẹ́
Ẹ rí wa ẹlẹ́rìí yàn ẹ kọ́ pọlọ tó ní.
ó lóun wo nìyẹn nínú ilé mi lórí nǹkan mi wo èní lè máa kó jáde, ó yá.
Ẹ ní sùúrù.
Ẹ má sọ fún mi pé kí ní sùúrù, èní lè máa jáde, èní ni.
Madam, madam, madam,
Ẹ wò, ẹ má sọ fún mi pé kí ní sùúrù.
madam, ẹ wá, ẹ wá, ẹ wá, madam, ẹ wá. Ṣé gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí náà?
Mò ń gbọ́. Ẹ bó ṣe rí nìyẹn o, ọdún kan àbọ̀ ní sùúrù ọdún.
Èmi kò mọ̀ pé bó ṣe rí nìyẹn tí ó bá yẹ bọ̀ṣẹ́ tí ò bá gbọ́ tẹnu ẹnìkan yóò gbọ́dọ̀ máa gbẹ́jọ́ ẹnìkan dá kó máa lọ dájọ́ yé yìí. Èmi kò lè gbà kí n kọ́lé kan jẹ mí lọ́wọ́ ọdún kan, àbọ̀dún 2, àbọ̀dún kan àbọ̀, ṣó ti yé?
Mò ń gbọ́ yín.
Ṣùgbọ́n ọlọ́mọ ẹ̀ka ara burú ìlú tàwa náà ni ó ti yé yín. Ṣùgbọ́n ẹ má worry, èmi mo promise yín. Ṣe pé wọ́n láwọn afún yín lówó lè ní wọ́n á disappoint yín. Mo dẹ̀ wọ́n pé màmá ẹ̀ ṣe wà àgbàlagbà ló rẹ̀ wọ́n ni ọlọ́wà fún wọn lálàáfíà.
Bẹ́ẹ̀ ni, àmín,
Àwọn náà kò dẹ̀ lè wọ́n kán máa gbélé ọ̀fẹ́ ṣẹ́ mọ̀.
bẹ́ẹ̀ ni,
Ẹ máa worry, mo promise yín ni ọ̀la ní Saturday àbí?
bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tó bá dìrọ̀lẹ́ ọ̀la lágbára Ọlọ́run, ẹ drop account number yín. Ọlọ́run á sanwó lé yẹn, wọ́n á tún san ìtàn tí ìlú. Promise but tí ẹ bá rí alert lọ́la, ẹ má tìjú o. Tó bá di Monday, gbogbo nǹkan tẹ́ sọ yẹn ni kẹ́ ẹ balẹ̀.
Ó ti dá ńgbà yẹn. Ẹ̀yin yín lèèyàn gidi báyìí lára lẹ́fẹ̀ẹ́ ní dẹ́ni lẹ́ẹ̀fọ́ lọ́dọ́la ẹ pẹpẹ yóyò ìwọ ń tiẹ̀ ẹ léèyàn gidi báyìí ó ti dájàre bàbá mi ní àlùbáríkà èèyàn níyín ṣẹ̀dẹ̀ sọpọ́la ẹ ní kú láéláé.
Ẹ má madam, madam, ẹ gbàgbé, ẹ má kò sí wàhálà. Mo promise yín.
Wọ́n ní kó yẹn náà ti tó. Ó ṣàṣì ní kó àwọn fún sẹ́ǹdì owó sí i lọ́la. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Mo mọ̀ pé mi ní nídìí láti wá bí Monday.
Ẹ má sọ̀rọ̀ jùmọ̀, ẹ má sọ̀rọ̀ jùmọ̀, àwọn ní tó bá di, ẹ má sọ̀rọ̀ jùmọ̀ jàre, ẹ bọ́ta, ẹ bọ́ta jàre.
Mi nídìí láti wá bí Monday. Nígbà tẹ́ ti réèyàn ṣe kínní.
Èní la rí, kò sẹ́dà tó mọ̀ la tó ti yé yín.
Pẹpẹ yóyò a ní o gbéra ẹ sórí íńtánẹ́ẹ̀tì sórí ìsìn.
Ẹ wá bá mi gbé ẹ dá ọmọ ṣe bẹ́ẹ̀ náà bímọ, àbẹ́yìn náà bímọ tí yín.
Ńlẹ̀ mọ̀.
Ẹ bímọ tí yín. Ó ń ṣunú ni. Bàbá ọkọ mi, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́, ojú òní.
Lọ́mọ ẹ̀ má ọ̀nà tí ò bá ń ṣe tiẹ̀ máa sọ gbàgìrì adákú síbi o Ọlọ́run. Níbi tó bá dọ̀là jẹ́ àríra sọ̀tẹ̀ out. Ó yẹ kí n máa lọ́ọ́ tèmi.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ̀ tó bá dọ̀là lágbára lọ. Sí ọ̀rẹ́.
Ẹ ṣé.
Okay, later.
Nancy. Ó dáa sà, ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run ṣé o.
Sinmi baby, báwo ni ṣọwákẹ́ ṣọlẹ mi ò fẹ́ kí wọ́n máa mi ò fẹ́ kó embarrass yín rárá. Bó dẹ̀ ṣe wà ẹ́ tó bá lọ fọ́ǹbù lásán, má jẹ́ kí n tẹ̀mí ìfẹ́ lóko èèyàn lọ́rùn, ó ti yẹ. Sátọ̀dẹ̀ ẹ̀ sátọ̀dẹ̀ ni, ó ti yẹ. Tó gbágbó yìí, ó ti yẹ kó lọ gbé fáwọn àbókí kó lọ tà á. Ó tọ́ ni o, bó ṣe wà yìí pé o ta àríwá ẹ̀rí plus and minus ẹ̀ bó ṣe wà yìí, wàá sì gba 700K Ọlọ́run. Torí pé ìgbà kan wà gan tẹ́mi gan ti gbé lọ́bẹ̀ rí, wọ́n fi ná 1M bọ̀, mi ò ní ìlú 1M wọ́n ti yé ẹ. Tó ẹni tó fi ṣe mí láàánú ni ò jẹ́ kí n fẹ́ tà gbà ẹ̀, ṣùgbọ́n sì wọ́n ti ní ìlú owó tó bá dẹ̀ ti ṣẹlẹ̀ sí ó ti ṣẹlẹ̀ sí mi nìyẹn, ó mọ̀ gbà kó lọ tà gbà.
Yanjú, yanjú. Níbo ló ti rí àgọ́ yìí? Àgọ́ yìí tí wọ́n jù.
Ooo bèbí, Ọlọ́run ó ṣèwọ ni o. Tó bá jẹ́ ẹnìkan ló bá mi dán rẹ̀ o, wàláì gbà má bàjá. Torí ní tó ń try sọ ni pé bóyá mo jí aago, mi ò jalè o, mi ò lè mú pain máa ń sọ fún ẹ, mo kàn lè yájú àbí kí n jọ́ ọmọ ta kí n balẹ̀ jẹ́, ṣùgbọ́n ò lè rí mi kí n mú anybody kí n mú nǹkan èèyàn mọ́ tèmi, ó ti yé ẹ. Àlàyé kan ló fi ṣe mí láàánú, àwọn èèyàn fẹ́ lọ gbẹ̀mí ẹ̀ ni. Ó ti ẹ̀ mo lẹ̀ kọ́ àwọn boys alẹ́ lọ rescue ẹ̀, ó dẹ̀ pé kí ló lè fún mi, inú ẹ̀ ti dùn pa. Ó yẹ fún mi láago yìí nìyẹn, ó ní 1.5 ní oṣù pọ́n kàn fẹ́ fún mi pé ẹ̀mí òun wà láyé ló ṣe ń rí gold lò, ó dẹ̀ gbé fún mi, ó ti yẹ kó dẹ̀ sí nǹkan tó fẹ́ fi ṣe èmi gan tọ́jú ẹ̀ ni. Ọlọ́run ló mọ̀ bóyá tó irú ọjọ́ èní mi ò lè wà láyé kẹ́ bá rí mi kọ́ máa embarrass wa àti mọ̀ sí kò dáa náà, kò proper gbà járe bíbí gbà kó lọ tà mú sí lọ fi sanwó múnà àmà ewu àárẹ̀wò kúnlẹ̀ fẹ́mi o.
Ṣe Ọlọ́run àrùn aláàánú sí wọnú gbogbo nǹkan tó ń ṣe fẹ́mi àti màmí, ojú ò ní tiẹ̀ ò yanjú, ojú ò ní tiẹ̀ ò ṣe, ó ṣe baby, ó ṣe, thank you, thank you baby, ó ṣe.
Má worry dẹ̀, má worry baby, ó yá ó yá ó yá ó yá, kò sí wàhálà dẹ̀, ó yá tètè Sabo Street, Sabo Street, ó ti yẹ ẹ. Bẹ̀rẹ̀ bíbí ẹ̀ẹ́dẹ̀kọ̀rọ̀ ti màmá mẹ́kùn nígbàgbọ́ pé bọ́lá ń ṣe kọ́ ni o, adẹ̀dúpẹ́ pé wọ́n ló gbẹ̀yìn màmá, kò ń ṣe màmá ló ṣáájú ẹ̀ lọ, ó ti yé. Èmi náà dẹ̀ promise pé màá dúró sí ẹ, ó ti yẹ pẹ̀lẹ́ dẹ̀.
Ṣé baby, kàn ní kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ní fún gbogbo nǹkan tó ti ṣe. Ọlọ́run ò ní fi wọn náà sílẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gidi gan.
Àmì ẹ̀rọ
Ẹ ó ṣé baby, thank you so much. Ó ṣé.
mo sì fọ́nà bá ṣé jẹ́ sọ kankan fún ẹ o, ẹni tí mi bá ti nífẹ̀ẹ́ gbogbo nǹkan tí mo lè ṣe fún sórí nǹkan tó ń pè ní love ó lágbára o. Ẹni bá kàn máa ṣe I love you, I love you, nǹkan tó wà behind ẹ òòrùn ni o. Mo love ẹ gangan, yàtọ̀ pé mo tún wá love ẹ, mo tún wá like mommy because àwọn náà kú fún gẹ́gẹ́ bí ìyá tó wá ti kú láti kékeré, ṣùgbọ́n gbàtí mo ti ṣe mọ̀ sí báyìí, mo ti gbà wọ́n jẹ bí ìyá mi nìyẹn. So tàwa sọ fúnra wa pé ẹ ò ń dúpẹ́ lọ́wọ́ mi fún kí nìyẹn, ó ti yẹ bí wọ́n ṣe máa wà òkè sí ìyẹn ni mo fẹ́ look after, ó wà òkè, ó ti yẹ. Ẹni tó bá dẹ̀ fẹ́ bá mi jù ẹ gan, má yẹ kí n tẹ̀ ọ́ ń lọ́rùn ni o.
Baby.
Yes there.
Àwọn nǹkan tó ń ṣe yìí, gbogbo ìwà jàgídíjàgan yìí, mo fẹ́ kó filẹ̀. Ẹ́ wọ́n ìwọ lè ní ìwọ lọ́la. Ẹ́ tó bá lọ síbẹ̀ yanjú ni, tó bá débí yanjú ni, everywhere yanjú yanjú yanjú. I'm not happy. Gbogbo orúkọ ẹ̀ tí mo ṣe ń gbọ́ káàkiri ní bàjẹ́ ní bàjẹ́ yẹn, mi like ẹ̀. Please just try and stop it.
Oh, Simi baby, ṣé kí n sọ kankan fún ẹ?
I'm begging you.
Ó lè nìkan ló bọ́ ọmọ jẹ́ o. Bí mo rẹ̀ ṣe wà mí ò má abẹ́rẹ́ èèyàn rí o. Ọlọ́run.
Even bọ́n ṣe wà ẹ́ tán bá já fóònù àbọ̀n gba anything tán bá ti gbá mi láago, mo ti mọ territory tán ti ṣiṣẹ́ yẹn, máa pè wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Wọ́n á lè lọ hand over ẹ̀ fún ọ̀nà àbẹ̀rẹ̀ mi o. Mi ò jalè o, lẹ́yìn ká gbowó oríta, ká gbowó container. Ibi tẹ́mi tí ń rówó tèmi nìyẹn o. Ó ti yé kí n lè fàjẹ̀gbọ̀n. Mo dẹ̀ máa ń fàjẹ̀gbọ̀n pẹ̀lú orí pípé ni omi ò ń fàjẹ̀gbọ̀n níyà o. Ọlọ́run àfẹ́ tó bá fẹ́ gbẹ̀tọ́ mi lọ o. Ọlọ́run mi ò lẹ̀ tí ì lè fi iṣẹ́ ẹ lẹ̀ báyìí torí pé kí má bàa pè mí àti ẹ, ó ṣáà ti yí ẹ bébì ìwà mi nìyẹn o. Ọlọ́run.
Ibi ò lè pa wá, ibi ò lè pa wá, ojú ṣáà máa ṣe mọ́.
O fẹ́ kí n ṣiṣẹ́ ẹ̀ máa bí.
Mo mọ̀ pé kò easy, díẹ̀ díẹ̀ náà ni wàá stop ẹ̀.
Ok, my love, gbà.
Sure.
Ọlọ́run tí má ti rówó díẹ̀, èmi gan wàá ṣe kí ni màá establish ara mi, ṣùgbọ́n mo ní ṣe business kéèké, ó ti yí ẹ ọmọ ọ̀rẹ́ jẹ ẹ máa gbá yé ọmọ mi gbà bẹ́ẹ̀.
I love you too, baby.
Ó ṣe gẹ̀.
Àmọ́ mo fẹ́ ṣèlérí kan fún ẹ. Kò sí nǹkan kan tó lè yà mí àti ẹ. I promise you that. No, kò sí nǹkan náà láyé, kò sí nǹkan tó dẹ̀ lè ṣe fún mi tó lè bí mi inú tí màá fi fi ẹ́ sílẹ̀.
Sí bèbí, o ti ṣe orí mi sílẹ̀ Ọlọ́run. Ọmọ èmi kan fẹ́ máa fẹ́ pa. Èmi kan lọ́ọ̀fẹ́ o.
Bọ̀ irùngbọ̀n yín náà wàá change colour yìí náà.
Àìrọ̀ ìyẹn ni lógo Ọlọ́run. Àwọn máa ń lajú irọ́ olórí burúkú kan ni wọ́n á pè wọ́n á ló jọ mí, ó jọ mí, wọ́n á pé àkí mo lè ṣe jẹ́ kí tèmi yàtọ̀.
Àwọn wàá change.
Mi ìfẹ́ kí wọ́n máa ṣì mí mú tó bá lọ dáràn lásán, problem ní fẹ́mi.
Wàá change ẹ̀, wàá change ẹ̀.
Ó dà máa change ẹ̀, ṣùgbọ́n jẹ́ àṣìfilẹ̀ báyìí lọ́sí yẹ bébì gbáà.
I get you right.
Bí ó ṣe jẹ́ nìyẹn, Daddy.
I get you right. Well, ó jẹ́ni tó mọ̀ ni o. Kò dá kí èèyàn fojú olóore gúngi lóòótọ́. Kò dá kí ó jẹ́ni tó mọ̀. Ẹlòmíì ò worry o. Ẹlòmíì ò worry, ṣùgbọ́n tó ṣe nǹkan tọ́lọ́run fẹ́ òun ló ṣe. Well, mo mọ̀ pé bọ́ọ̀ ṣe jẹ́, whatever the case may be, I don't know, I don't know, I don't know. Èmi ṣẹ̀ṣẹ̀ ń jáde lọ ni. Mo fẹ́ lọ sí bank, mo lọ ṣe transaction kan. Tí n bá dé, let me see pápá. I think I have some money here.
Inú ìbáṣe ṣí, àbáríkùn àṣebí. Imú máa níkà o, kò jẹ́ àgbòrùn àṣebí.
All right, kan tó máa ṣe.
Ìgbà tá a gbọ́n sẹ́, Tóyìn náà sì ń sẹ́.
Gbà.
Daddy, ẹ ṣé sir.
Kò manage ẹ̀,
Ojú
Ẹ ṣé sir. Ẹ ṣé.
o ti gbọ́?
olóko sì
Máa lọ
Ẹ ṣé.
mú gèlè
manage ẹ̀ náà.
Thank you very much, sir.
mọ́gèlè
God will continue to bless you, sir.
All right.
Ẹ ṣé gan ni.
Àmín, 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 àmín.
God bless you, sir. Ẹ ṣé, sir. Ẹ ṣé, sir.
Inú
Yes, sir.
Pẹ̀lẹ́, kó máa ṣe jẹ́jẹ́ o.
ìbáṣe ṣí,
Yes, sir. Thank you, sir.
O ti gbọ́?
Thank you, sir. Ó dàbọ̀,
àbá
Take care.
sir.
ti rí
Yes, sir.
All right then.
Thank you, sir.
All right.
Mm.
Pẹ̀lẹ́.
Yes, sir.
tálámọ̀ tá ó finú ẹ kò yé mi mọ́.
Sinmi, Sinmi, don't bother your head. Má worry.
Tálámọ̀ tá ó finú tán.
Tí n bá dé, a máa sọ gbogbo ẹ̀. Ìgbà wo ni mo kúrò lọ́dọ̀ ẹ̀ náà tó ló ti yá miss me? Àbá, máa dé, mi ní pẹ́ dé. Sinmi, sinmi. Mo fẹ́ dé, mi ní pẹ́. All right. Ó dàbọ̀.
Ọ̀rẹ́,
Ẹ́
àlàbọ̀ ọ̀run sinmi yóò mà ti ń dàgbàdà.
lọ́nà wo?
So rántí pé òun ni ìyàwó ẹni tó pàyàwó ẹ̀ sínú ilé.
Mo mọ̀ pé ìyàwó yanjú ni. And kí ló tún wá, kí ló wá wà ń bẹ̀?
Ọ̀rẹ́ mi ní ẹ̀mí nífẹ̀ẹ́ kí nǹkan ṣe ẹ̀. Irú àwọn yẹn lè gbàbọ̀dè. Báyìí pé owó ẹ̀ ló fẹ́, owó ẹ̀ ló fẹ́ ná. Ó lè gbàbọ̀dè o.
Ọ̀rọ̀ mi pẹ̀lú ọmọ yẹn ti kúrò ní level tá ẹ̀ ń sọ yẹn. Level wa ti ga gan. Ó níbi tí a sọ sí o. In fact, mo tiẹ̀ ṣe ń, mo ṣe ń wò ìrìn àjò wa pàápàá. Ó dàbí pé Ọlọ́run kọ́ ni. Yeah, Ọlọ́run kọ́ ni. Tó bá yẹ pé Ọlọ́run kọ́, à ní bá level wa débi tá a bá dé yẹn. Ah, ó ti ga jù yẹn lẹ má sọ sí rí àyẹn mọ́. So má yẹ ká mẹ́nu lọ́bẹ̀.
Kò burú.
Tíbí ni kò jẹ́ àsọ.
Ẹ̀wọ̀n tún nìyẹn.
Ọ̀rọ̀ business wa náà ni. Àbí ká wá tún sọ yẹn.
Ìyẹn já ìyẹn tiẹ̀.
Àbọ̀rọ̀ sinmi ló fẹ́ gbé dání ni.
My dear, ẹ jọ̀ọ́. Bó tiẹ̀ jẹ́ pé oore tí mo kàn ṣàlàyé fún yín lásán pé gbogbo yẹn ṣe fún mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi put in gbogbo effort, just try your best, help me release him, please. Ẹ má yẹ kó kú síbẹ̀ yẹn.
Kí ni tèmi pẹ̀lú yanjú láti release? Èmi kọ́ ni mo jí ilẹ̀, ìjọba ló jí ilẹ̀. Ọ̀rọ̀ yẹn ti kọjá agbára èmi àti wọ̀. Ó ti dọ̀rọ̀ ìjọba òun àti ẹ̀.
So kò sí nǹkan tí mo lè ṣe. Ah, no, no, no. Ah.
My dear, I know and I understand everything. Mo mọ̀ pé ẹ ní authority over anything concerning him. But I know you have the power. You have that connection to release him. Please, just release him. Ẹ jẹ́ kó máa bá tiẹ̀ lọ.
Sinmi, Sinmi. Ok, mo ti gbọ́ nǹkan tó sọ. Don't worry, ṣé nǹkan tó fẹ́ nìyẹn?
Yes, my dear.
Let me think about it. Máa feed it back. Máa jẹ́ kó mọ̀. Ṣùgbọ́n.
Okay, but I trust you. I know you'll do it.
Máa worry, gbogbo ọ̀nà tá a bá máa gbé gbà máa jẹ́ kó mọ̀.
Thank you.
Ṣé ti gbọ́?
Thank you, my love.
All right, dear.
Ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Àní ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde.
Àbọ̀ ṣe èrè ni ọlọ́pẹ́ ọ̀gá ẹ̀dá sọ fún pé mo ti dé o, bọ́ ibi mo ti bọ̀ yẹn padà síbẹ̀. Ta ni yẹn? Èmi ni, èmi ni. Chief, mo ti dé o, mo ti dé o, ṣùgbọ́n tí mo dé yìí, nǹkan tí mo bá lẹ̀ ò dáa. Yàtọ̀ pé ẹ̀rọ mi lọ síbi tí mo lọ yẹn àbí ẹ̀yin wá lu ètí ẹ̀ tún wá gba ìyàwó mi. Mo wá délé, mi ò bá anything àbí màá dẹ̀ jọ yín lójú o, màá jọ yín lójú, ẹ̀dẹ̀ mọ̀ mí dáadáa, èyí gan mọ̀ o, ẹ mọ̀ ọmọ tí mo jẹ́ o. Ẹ padà síbi tó ti ń bọ̀ yẹn o, confirm sọ fún yín yẹn.
Ṣé o ti gbó tán? Ṣé o ti gbó tán bí ajá? Yes! Ṣé mi ló wá ń pariwo lé lórí bíbá yìí? Èmi ló ń pariwo lé lórí. Orí ẹ̀ ò pé ni mo rò pé o fẹ́ padà síbi tó ti ń bọ̀.
Èmi?
Yes.
Èmi á padà síbi tí mo ti ń bọ̀.
Ó máa padà síbẹ̀.
Ẹ̀yin jẹ́ padà síbi tí mo ti ń bọ̀.
Ok, tẹ́fẹ̀ẹ́ inú ẹ̀ lọ́rùn.
Kẹ́mi tẹ́fẹ̀ẹ́ nú mi àbí?
Bẹ́ẹ̀ ni.
Ah, tí n bá lọ tí n bá padà dé. Tí n bá lọ tí n bá padà dé. By the time tí n bá ṣetán pẹ̀lú yín, máa finish ní every
Kò sí ẹni tí ìjọba ṣe fún mi.
Kò sẹ́ni tí mi fẹ́ ṣe àbí?
Kò sí ọ̀dẹ̀ ọ̀dẹ̀ tó ṣí géètì fún ẹ̀yin náà ni. Kò sẹ́ni jáde kúrò nínú ilé mi.
Kẹ́mi jáde kúrò nínú Tí mi ò bá jáde, kò sí kàtà fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ń gbọ́, Kẹ́mi jáde. Dáná ìyálà yẹ ọ̀rẹ́ sọ pé kí n jáde, wọn àbí yẹ ẹ̀dá. Òun kan mọ̀, yes.
Ó tiẹ̀ lè níwọ̀n bí bàbá ẹ̀ náà dá.
Bí bàbá ẹ̀ dá, confirm sọ fún ẹ.
Get out!
Bí bàbá ẹ̀ dá.
Wo ẹ wọ ọ̀dẹ̀ yìí bó ṣe ń wò.
Kílẹ̀ pé.
Ta ló ń bẹ́rí fún? Àbórí ẹ̀ dàrú pẹ̀lú orí èṣù tó ń bẹ.
Kí ló ṣẹlẹ̀? Orúkọ ṣí èrè.
Kò ṣí èrè, ó rìn dín ní. Tígẹ̀ fún mi. Ẹ̀bù leléyìí o, ẹ̀bù gidi. Tí n bá túbọ̀ tó pé CSO, you are in trouble.
I was just being careful, sir.
Inú ìbáṣe ṣí àbáríkùn àṣebí.
Sorry, sir.
Imú máa níkà o, kò jẹ́ àgbòrùn àṣebí.
Àtìgbà tí a ti wà nulẹ̀ ni mo ti ń bẹ̀ ẹ́ pé kí ni mo ṣe.
Ìgbà tá a gbọ́n
Ó ṣáà rí i pé mi ò resist arrest, mi ò dẹ̀ sọ pé mi ò lọ, pé ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí lẹ̀ṣẹ̀ mi gan-an?
Kí lẹ ṣe? Ẹ mọ̀ ni. Ẹ burú léèyàn o. Ẹ pàyàwó yín. Ẹ wá ń fún wa ní gbódídí ṣán. Ah, gbogbo ohun tẹ́ ẹ ṣe láti mọ̀. Gbogbo ẹ̀ lárákùnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ wa ti sọ fún wa. Gbogbo evidence ló wà lọ́wọ́ wa. Títí mọ́ bẹ́ẹ̀ ṣe transfer 10 million sí àkáǹtì ọ̀gbẹ́ni. Gbogbo ẹ̀ la ní lọ́wọ́. Ẹ̀dẹ̀ wa ń díbọ́n fún wa.
Please, mi ò lè bá yín jiyàn anything báyìí. Mo understand gbogbo nǹkan tẹ́ sọ, ṣùgbọ́n èmi mo mọ̀ọ́mọ̀ fún ìyàwó mi ní first attack. Ìgbà tí mo gbọ́ pé ìyàwó mi ń ṣe conversation pẹ̀lú ẹnìkan tó dẹ̀ dangerous, ìyẹn ni mo ṣe lo first attack tèmi náà sáré pa kó tó di pọ́n pa mí. And I must confess to you wípé gbogbo ìgbà tí ìyàwó mi àti ẹ̀ ń ṣe conversation yẹn, mi ò mọ̀ wípé òun ló bí ọmọ méjèèjì tó claim pé òun bí fún mi fún. Àṣé òun ló lọ́mọ, I don't know. Títí títí tó fi lọ sọ́gbà ẹ̀wọ̀n.
Báwo lẹ ṣe mọ̀?
Ẹ ṣe ọpẹ́lọpẹ́ àwọn ọmọ kan tí mo máa ń ṣe dáadáa sí ládùúgbò, òun ló wá sọ́dọ̀ mi.
Ojú ẹ̀ rèé, ó máa tó jọ mẹ́ta.
Bàbá, ọjọ́ kan pẹ̀lú jà.
Kí ló dé ojú ẹ̀ ṣọ̀wọ́n gbóló gbà lọ?
Bàbá, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ náà, sáré gbórí wọlé, mo lọ serve ni, mo lè ti dé padà. Ẹ mo lọ serve.
O ti lọ ta sí àgẹ̀rẹ́ ibì kan nìyẹn, o ti lọ sí wọn ní kó fi pátá díẹ̀ díẹ̀ lẹ̀.
Ó ná máa jàre, àbúrò ẹ̀ náà ni mo ní kí sáré wá já yín tán.
Kí ló ṣẹlẹ̀?
Bá mi, mo fẹ́ gbé yín débẹ̀ ni o. Ọlọ, bá mi, ẹ mi mọ̀ bóyá ẹ mọ̀ ọ̀bọ kan tó ń pè ní Yanjú Adéwálé.
Yanjú.
Ẹ bí mo ṣe ń sọ yẹn kẹ́ máa mọ̀ yẹ.
Yanjú Adéwálé. Yá, mo mọ̀.
Ẹ̀hẹ́.
Yanjú.
Ṣe rí àsìpìtà bá ti wà nírú level bẹ́ẹ̀ yẹn, a máa ń sọ nǹkan tó gbé wa dé, ẹ ṣáà ti mọ̀ náà. Sórí tí bá ní kí n tiẹ̀ máa kà gbogbo commitment tí mo ti ní láyé mi, ọmọ ẹ̀jẹ̀ ń ṣàn lọ́rùn mi gan ni o. Ṣó tiẹ̀ wá mọ nǹkan tó tiẹ̀ dùn mí jù ni pé nǹkan tó tiẹ̀ gbé mi dé, ọmọ mo ti commit gan. Ah, mo ti try.
Ó yá wèrè gan tó yẹ.
Ah, wèrè mi, degree tí wèrè mi ní kò níye, mo ya wèrè gan.
Ẹ kí ló wá gbé ẹ dé ètò wa ṣe last yìí?
Ah, kó wá máa wo nǹkan tí ò tiẹ̀ tó torí rárá, tó yẹ pé nǹkan kínkínní báyìí ládùúgbò ọ̀rọ̀ tí mo ti dá, nǹkan kínkínní báyìí ló gbé mi débi. Ajé òkè as pé normal carnival ó ti yẹ tá a máa ń ṣe ní street náà, ó ti yẹ. Ọmọ yẹn kàn lọ ń ṣe bí wèrè, ó lọ ń forí bẹ́ sáwà brother mo kàn pé àìrú ẹ̀, èmi kàn sọ̀wọ́ létí ẹ̀ pé bóyá pé kí ni báwọn tiẹ̀ ṣe ya jáde ni wọ́n gbà á, ṣé wọ́n dín àṣewèrè wà lórí yín ni, ṣé èmi ń sọ̀rọ̀ ẹ̀yin sọ̀rọ̀, ìyá aláya yín fẹ́ kú ni. Ìgò tí màá mú báyìí pé kí n kàn mọ̀ àṣà àwọn ọmọ tèmi ó ti yẹ, àwọn ọmọ mi pé ó ti yẹ, wọ́n ti dégò mọ́ lórí nìyẹn. Ó mọ àṣẹ ìgò tó máa dé mọ́ lórí báyìí lásán, ọmọ wọn design ẹ̀ gan o, ó ti yẹ táwọn ọjọ́
Láì kìí ṣe tailor.
ọmọ tàbí lè ju télọ̀ lọ, táwọn ọjọ́ máa dé báyìí lásán, ẹni tó tiẹ̀ design ẹ̀ gan ti yà, èmi ó ti yẹ àṣẹ yẹn kàn ká mi mọ́ bí kàn ká mi mọ́ o pé tọ́sán máa kágò mọ́ mi lọ́wọ́, wọ́n ṣe eré mi ni mo. Nítorí tí wàá fọ́nì ni pé àwọn ẹbí ẹ̀ wọ́n tẹ̀ ti wò pé àwọn ọmọ ọgbọ́n àwọn ọmọ mi pé kinní kan pé ìṣègbè ìṣègbè pé kán méyìn bẹ̀, báwọn ìjọba ṣe gbéra nìyẹn pé mi èmi o èmi máa sáàbù nǹkan tí mo ṣe, mo dẹ̀ wò pé àlàyé èmi kọ́ ni mo gọ́mọ yìí, kò sí nǹkan tí mi ò sọ tán.
Kò sí evidence to prove.
Ó ti yé ẹ.
Ó mì pé ẹ̀wọ̀n tó wá ṣe ẹ̀wọ̀n ọ̀fẹ́ ní o. Nìyẹn o.
Ọmọ máa hápùn bẹ́ẹ̀, máa hápùn bẹ́ẹ̀, máa hápùn bẹ́ẹ̀, máa hápùn bẹ́ẹ̀.
Ọmọ ṣe bá parọ́ fún ẹ, nǹkan tó gbé mi débi ayọ̀ ló gbé mi débi o. Tó bá gbọ́ orí mi gbé mi débi re, ibi re ló gbé mi wá yìí o.
Ẹ̀ẹ́ pẹ̀lú bí tá a wà yìí,
Confirm mo sọ fún ẹ o. Àlọ́ má jẹ́ sùn wọ́n wáyé.
Ọlọ́run máa jẹ́ kí mi náà ṣe.
Ibi tí mo wà yìí, máa tí mo wà yìí, àdúrà tí mo gbà ni pé tó bá tiẹ̀ bá dá ẹjọ́ yẹn náà máa fún mi ní ẹ̀wọ̀n kó má pẹ́ rárá rárá bẹ́ẹ̀ láti rí báyìí báyìí kán dẹ̀ free mi. Tí n bá dé contract lèmi bá wá o, confirm mo sọ fún ẹ o.
Ṣé wọ́n tún máa ń fẹ́ràn ṣe contract ni?
Ẹ̀wọ̀n tèmi wáyé ₦10 million ló bá dé. Ọmọ ìyá mi gbà bẹ́ẹ̀.
₦10 million, how come?
Ṣé orí ipa ṣe bí nìyẹn o, máa nǹkan báyìí wà, wọ́n máa ń pè ní Ọlárẹ̀wájú Dáre chief ní olómi lára báyìí, ẹ̀yin ò lè mọ gbogbo àwọn eré àyẹ̀ máa yẹ kàn bá mi ni.
Yanjú.
Bàbá.
Orí ibi tí mo gbé ẹ wá yìí, ibi tí ẹnìkankan ò ti ní rí wa ni. Ó dẹ́ni tí mo mú ẹ wá ṣe ń bí. Ọkùnrin ni ẹ, ọkùnrin lèmi náà. Mo fẹ́ gbéṣẹ́ ńlá kan fún ẹ.
Okay, bàbá.
Mo dẹ̀ mọ̀ pé ó tó ṣe. Bó ṣe wá jẹ́ṣẹ́ ńlá yẹn, mi ì fẹ́ force ẹ láti ṣe. Tó bá wù ẹ́, kó sọ pé wàá ṣe. Tí ò bá wù ẹ́ láti ṣe, sọ pé ò ṣe. Torí iṣẹ́ ńlá ni, iṣẹ́ mẹ́numọ́ ni, iṣẹ́ àwo ni.
Okay, bàbá.
Ṣé wàá bá mi ṣe?
Well, bàbá, ẹ̀yin náà mọ̀ pé ibi tó bá le là ń bọ́ ọmọkùnrin. Àti pé bẹ́ẹ̀ ṣe wà yìí, bàbá ẹ̀ lè má mọ iye ara yín o. Bàbá tó dára jẹ́ sọ aládùúgbò, ẹ̀dẹ̀ ń ṣe dáadáa sí wa. So tí nǹkan kan bá ṣẹlẹ̀ tẹ́ wá káwa tiẹ̀ dúró tán, àwa máa jáde tán, máa dúró tán ni. Ẹ kọ́kọ́ gba ìpè máa ṣe ná. Ìfẹ́ mọ irú iṣẹ́ máa kọ́kọ́ ṣe ná.
Ọlọ́run á dẹ̀ pọ́n ẹ lé.
Àmín bàbá.
Aṣọ ìyá rẹ̀ ò ní fàyà.
Àmín bàbá.
Iṣẹ́ náà ni pé sórí ìyàwó mi tó kú yẹn, mo fẹ́ kó jáde síta pé wọ́n ló pa.
Bàbá, kí n jáde síta pé mi ni mo pa ìyàwó yín? Bàbá máa pa mí nìyẹn.
Wọn ò ní pa ẹ́. Ọlọ́gbọ́n tá a máa ń dá sí i. Òfin ò rí bẹ́ẹ̀. Gbogbo ẹni tó bá pààyàn náà kan ló máa ń pa. N tó máa ṣẹlẹ̀ ni pé A máa wá lọ́ọ̀yà tó dáa. Ó máa bá a change ẹjọ́ yẹn sí manslaughter. Tó bá change ẹjọ́ yẹn sí manslaughter, wọn ò ní pa ẹ́ mọ́, wàá kàn lọ sẹ́wọ̀n, wàá padà ni. Tó bá lọ sẹ́wọ̀n, tó bá padà yẹn, ìgbésí ayé ẹ̀ bẹ̀rẹ̀ sí dáa nìyẹn. Inú mi dùn pé ló máa bá mi ṣe. Nǹkan tó bá gbà òun la máa fún. Ètùtù tó bá gbà òun la máa fi ṣe. Tí kì í bá ṣe pé ọ̀rọ̀ yìí ó jọ̀rọ̀ àwò tá a gbọ́dọ̀ sọ lẹ́ẹ̀kan náà ni. Má ní kó lọ́lé, kó lọ́ rò ó, kó padà wá sọ fún mi. Ṣùgbọ́n kí ló fẹ́ kí n ṣe fún ẹ? Èèlò ló fẹ́ kí n fún ẹ tó bá fẹ́ jáde síta láti bá mi ṣe? Má gbọ́ ìdí rẹ o, tó o bá jáde síta bẹ́ẹ̀ yẹn, èmi lọ̀rọ̀ yìí máa fàbọ̀ lé lórí. Wọ́n á dẹ̀ nìkan pa mí ni. Ṣùgbọ́n tó bá gba ẹ̀mí mi là, èèlò ló fẹ́ kí n fún ẹ?
Bàbá, iṣẹ́ yìí le gan. Ìgbà bẹ́ẹ̀ ó le o.
Mo mọ̀ pé iṣẹ́ tó le ni.
Àwọn gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé kò sáàyè láti ronú sí i. Ẹ ti yẹ kọ́kọ́ fọ̀rọ̀ owó lẹ́nu. Ok, manslaughter yẹn sà, èèyàn máa lò tọdún mélòó mẹ́?
Kò ní pẹ́. Ìgbà mélòó náà fi ń yín mú? Wàá lọ sìn, wàá padà ń sìn. Iṣẹ́ gidi ni lọ́ọ̀yà máa ṣe.
Ó wẹ̀ bàbá, nǹkan ẹ̀kan tó kọ́kọ́ jẹ́ kó easy ni pé ẹ sọ pé máa wà lẹ́yìn mi bíi ké.
Àwò tó bá lọ, tó bá tún bọ̀sẹ̀, màá tún dúró tiẹ̀ gbàgbàgbà.
Ok bàbá.
Pẹ̀lú nǹkan tó sọ, ṣùgbọ́n èmi á fún ẹ ní 10 million.
Bàbá.
Yeah.
₦10 million.
₦10 million. Wàá gbà kó tó lọ. Wàá wá dé, wàá bá nǹkan ẹ̀, wàá máa fi ṣara rìn dín.
Ah, bàbá, ẹ kọ́kọ́ gbà pé ó ti di ṣíṣe náà. Tí n bá wo gan, tí n bá wà lábúrò, tí n bá ṣiṣẹ́ ọdún 2, mo lè máa rí 10 million kó jọ. Àmọ́ ọdún mélòó ni máa lonú lé kí n kàn sáà kí n dẹ̀ jáde kí n máa gbádùn?
Wàá tún gbádùn dáadáa ńgbà tó bá dé.
Bàbá, mo ti ṣe.
Ṣé ó ti di múlẹ̀?
Ẹ gbà bẹ́ẹ̀, ó ti di múlẹ̀.
Ó ti di ṣíṣe.
Mo ti ṣe.
Kí n gbà bẹ́ẹ̀.
Máa lọ, ẹ gbàgbé ẹ.
Bàbá ṣe máa ṣètò, máa jẹ́ kó gbọ́.
Ó dà bàbá.
Ó ti dá wo.
Bàbá, ìgbà kò sẹ́ni tó lè rí confam.
Ó ti di múlẹ̀ o. Orí ẹ̀ pé.
Ó ti yí ẹ bẹ́ẹ̀ yẹn o, ó ti yí ẹ bẹ́ẹ̀ yẹn. Wàá rí i pé gbogbo nǹkan tó jẹ́ kó yé mi náà ni wípé èmi gan ò fẹ́ gbà ọ́ tó lọ́rọ̀ ìjọba lé o. Ó máa jẹ́ pé 10 million yẹn, òkú èèyàn ló máa ná o, àyè ò ní ná o. Wọ́n á bá a sọ̀rọ̀, á jẹ́ kó yé mi pé gbàgbé ẹ̀, pé mi máa lọ, òun wà lẹ́yìn mi. Òun mọ̀ bó ṣe máa change case yẹn pẹ̀lú ìjọba tán máa tètè fi mí lẹ̀, ó ti yí ẹ.
So ó try láti sọ fún mi pé máa yẹn náà ló tún bẹ́ẹ̀ rìn.
Òun ló máa tó bí mo ṣe máa jáde, òun ló tó bí mo ṣe débí, ó ti yí ẹ. Because gbà ó ti bẹ́ mi sọ̀rọ̀ ẹ, mo kàn pé ah, nǹkan kékeré kí n lọ kí n dé. Tí máa lọ Amẹ́ríkà gan, mi ò lè mú 10 million dé láàrin ọdún 2. Mi ò dẹ̀ lè, mo lè máa lò tọdún 2 bí toró náà ló bá ṣe gbogbo iṣẹ́ yẹn. Àbọ̀rọ̀ mi ò yẹ ẹ́ sìn.
Wọ́n tún yá wèrè gan.
Gbàgbé, mo commit gan, ṣùgbọ́n gbogbo tí máa ń commit láyé mi, mi ò kì í rógun ẹ̀wọ̀n. Ó dà, ìkan á wà ṣe ni wọ́n á sọ fún ẹ. Bí ṣì yẹn ṣe wá wà yẹn, despite báyìí pé gbogbo iṣẹ́ ẹ̀ gan, gbogbo dáyẹ̀ bí àwọn ẹ̀ ṣe lọ yẹn náà kò ṣe yẹn fún rẹ̀. Ṣùgbọ́n kò fẹ́ kórúkọ ẹ̀ bàjẹ́. Àṣọ wọn gbọ́, mo dẹ̀ tẹ̀rí sí i. Èyí tó wà burú jù mbẹ́, àwọn olówó gọ̀gọ̀ o.
Ẹ kí ló rí?
Tó wá ń gbọ́ olówó gọ̀, àwọn olówó kan wà tó jẹ́ pé wọ́n kàn lówó ni, wọ́n ní brain. Àìmọye ọmọ àlè nínú ilé olówó, ọ̀rẹ́ mi.
Gbà, ọ̀rọ̀ ló sọ.
Ó yà tó wà burú jù ṣọmọ, àwọn kan wà, àwọn obìnrin kan wà, àwọn kan kọ́ ọmọ tá jẹ, ìyàwó ẹ̀ kan kò mí jẹ ni.
Ó fọ́ fáyé.
Ó fọ́ fún mi, Ìyàwó chief yẹn ni ó fọ́ fún mi.
Ó fọ́ fáyé.
A lè ti bẹ̀rẹ̀ sí ṣeré àníyàn, ó ti ń lọ bí 15, 12 years, tó bá lè ti jù bẹ́ẹ̀ lọ.
Tó ti ń pàjẹ́.
Ó dà, máa ń jẹ́ nìkan tó yẹ pé láti gbèsè ayé kò ráyè. Tó bá ti jáde bẹ́ẹ̀, mi kàn fi sí fún ni, mo kàn ń rọ̀ fún ni, mo kàn ó kàn ń rọ̀ bọ̀ mi ni.
Ó wá sọ̀rọ̀ kan tó tiẹ̀ tí wá balẹ̀ jẹ́ gan pé àwọn olówó yẹn gọ̀ gan o. Mo ní ah, mo ní daddy, wọ́n á ní èmi sọ́sọ́ kan tèmi ni pé daddy, pé wọ́n gọ̀ gan, pé tẹ́yìn ẹ̀yìn pé tẹ́yìn bá ti jáde, ó máa ń yíyàwó yín jẹ. Mo ní ah, ó máa ń yíyàwó jẹ bí báwo ló ṣe máa ń ṣe? Ó ní ẹ pé tí chief bá ti lọ as traveller, tẹ́jẹ̀ mọ̀ pé mo mọ̀ pé máa ń travel dáadáa, pé ó máa wá lálẹ́, ó dẹ̀ bá jí jáde. Ó tún sọ débi pé àwọn ọmọ yín méjèèjì yẹn pẹ́yìn kọ̀lẹ́ ní wọn. Bẹ́ẹ̀ ni, ó lóun lòun ní àwọn ọmọ yẹn.
Àwọn ọmọ mi méjèèjì, èmi kọ́ ni mo ní.
N tó sọ fún mi nìyẹn sà.
Ọgbọ́n ọmọ méjì tó wà lọ́wọ́ ìyàwó ṣe mọ́tẹ̀, èmi ni mo ní.
Bọ́bọ́ ó já wèrè gan o.
Tí o bá ṣe pé ikú kò bọ́lá yẹ plan mi gẹ́gẹ́ lórí ọ̀rọ̀ yẹn, plan mi lórí ọ̀rọ̀ yẹn, ọ̀gbẹ́ni, ni pé tí owó yẹn bá délẹ̀ tán, kí máa yẹ kan ká wílẹ̀ kó dẹ̀ ṣe wílẹ̀ fún ọmọ yẹn, káyọ̀ àti ìyàwó ẹ̀ dẹ̀ ṣe kí ni.
Ah, bọ́bọ́ ó yá.
Máa yẹ balẹ̀ kémi dẹ̀ máa náwó lọ tèmi gbó plan wa nìyẹn o.
Kódà nǹkan tí wọ́n ní ní plan fún yín, ó worst gan sa o. Wọ́n ń retí káwọn ọmọ yẹn ṣe kí ni, káwọn ọmọ yẹn dàgbà díẹ̀ sí i. Táwọn ọmọ yẹn bá ti dàgbà, wọ́n fẹ́ mú yín kúrò ní o. Gbogbo property yín pátá, ilé ni o, mọ́tò ni o, wọ́n fẹ́ jogún gbogbo ẹ̀ kó jẹ́ tiwọn. Ibẹ̀ mú àwọn pé à olóore tèmi lẹ́yìn. Èmi á gbọ́rọ̀ tí mi wà ní sọ fún yín. Mo ṣe pé tí máa ti ń land báyìí lásán, mo gbọ́dọ̀ tẹ̀ yín lára, mo gbọ́dọ̀ kàn yín lára. Mo ṣe ń lọ nìyẹn bá mi. À.
Yanjú sọ pé òun lòun ní ọmọ mi.
Bóyá sọ fún mi nìyẹn.
Ó ṣe.
Yes sir.
Ó ṣe gan.
Yes sir.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan.
Tọ́pẹ́ kò tọ́pẹ́.
Ọmọ kan tó máa ṣe fún ẹ.
Yes sir.
Lọ ronú nǹkan tó bá fẹ́. Lọ ronú ẹ̀. Tó bá di lọ́la, kó wá rí mi.
Èmi sà.
Máa ṣe fún ẹ. Ó ṣe. Ó ṣe fún information yẹn.
Ah, olúwa mi, ó fòró ìdààmú wálẹ̀ omi ní gbọ́kú ẹ o. Ajé Ọlọ́run, after you na you o. Ọlọ́run bá mi, ẹ má wọrí, má jọ sí yín, ó ti yé yín sà. Bẹ́ẹ̀ má ro o, kò sí nǹkan tí ìyá ẹ lè ṣe o, àwa wà fún yín o.
Yanjú. Yanjú. Ó dalé mi rú, ó dọ̀nà mi rú. Yanjú.
Even at that, gbogbo ohun tẹ́ sọ yìí láti gbọ́. Even at that, ẹ bá má ti ṣe yẹn. But you shouldn't have taken law into your own hands. Ní tẹ́ ṣe ò dáa. Àìdágbáà ni. Anyway, ẹ ti ṣe, ẹ ti ṣe tán. So the law have to take its course.
Ẹ jọ̀ọ́, ọlọ́pàá, ẹ jọ̀ọ́, ẹ má mú wọn lẹ́sẹ̀ ẹ̀rọ tó inú mi, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á lọ.
Ìfẹ́ ò sí mọ́, ẹ̀tàn ló láyé. Àní ìfẹ́ ò sí mọ́, ẹ̀tàn la mi bá kiri. Ọkọ kò fàyà dénú, aya kò fọ́kọ dénú. Ọ̀rọ̀ ayé la mi bá kiri. Ìfẹ́ ò sí mọ́, ẹ̀tàn ló láyé. Nínú ìfẹ́, ṣóun ló yẹ ká ti ṣohun gbogbo. Nínú ìfẹ́, ṣóun ló yẹ ká ti bímọ lémọ. Nínú ìfẹ́, ṣóun ló yẹ ká ti bára wa dúró. Ṣùgbọ́n ìfẹ́ owó ló gbáyé kan. Ìfẹ́ owó ṣóun làmí bá kiri. Ìfẹ́ ò sí mọ́, ẹ̀tàn ló láyé. Ìfẹ́ ò sí mọ́, ẹ̀tàn làmí bá kiri.